Àgbàlagbà baálé ilé kan mà ló ti pariwo tó sunkún yọ̀bọ̀ wípé ẹ dákun, ẹ gbà mí, ẹ ṣàánú mi, ìyàwó mi tí mo fẹ́ níṣu lọ́kà, ó mà ti di gbádàgbọ̀n rẹ tó sì lọ ká ti bọ̀dá ń dágbé kan o. Òun mà kékéké, òun mà yányányán. Arábìnrin mà kọ̀jálẹ̀ tó sì ń sọ wípé láyé àbádà òun ò ní padà wọlé rẹ̀ mọ́ o. Nígbà tóun wá lọ tọpinpin, òun wá rí wípé arákùnrin tá à ń wí, ó mà ń ṣáyá tí ńṣe ló máa ń ṣá ìyàwó òun lọ́sàn-án, láàárọ̀ àti lóru gànjọ́ o. Ìní ìyàwó òun máa fi di gbádàgbọ́n rẹ̀ kúrò nílé tó sì sá lọ bá bọ̀dá ń dágbé yìí. Lẹ́yìn òrẹ́yìn, inú wa pe ọkọ àtìyàwó yìí wá sí gbàgede o, kó ní kálukú wá sọ tẹnu rẹ̀ kó wọ́n máa lè bá wọn parí ìjà yìí. Nígbà tíyàwó àtọkọ bá tún bọ̀, ilé ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ti jáde wá o. Inú mà tún wà ǹkó wà. Inú wọn béèrè lọ́wọ́ ìyàwó wípé àǹkó lẹ mà tún wọ̀, ẹ ti wá rí i pé ibi tá a fẹ́ gbin obì sí, obì má ti lálẹ́ wù níbẹ̀ náà. Wọ́n béèrè lọ́wọ́ àwọn méjèèjì wípé ṣé ẹ sọ fúnra yín kẹ́ ẹ wà ǹkó ni? Wọ́n mà láwọn ò sọ fúnra wọn, kódà àwọn ò tilé kan jáde o. Ẹ mọ̀ wá wo àrà ọ̀tọ̀ tó tún wá ṣẹlẹ̀ nígbà tí ọkọ bẹ̀rẹ̀ sí ń kówó síta tó sì bẹ̀rẹ̀ sí ná ọ̀pọ̀lọpọ̀ owó fún ìyàwó rẹ̀ tó ń sọ pé olólùfẹ́ mi, the only sugar in my tea, the only butter in my bread, the only cockroach in my wardrobe, dákun nábọ̀ ṣàánú mi, padà wá sílé lẹ́yìn ọmọ mẹ́ta, dákun má mà sá lọ. Ẹ mà tún wá fi kàlẹ̀ sí kẹ́ ẹ tí wọ́n fọ́nrán yìí kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan máa ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ kan mú jáde ńbẹ̀.
Kalẹ́, ẹ kalẹ́.
Ẹ kalẹ́, olóòtú.
Yes sir, ẹ̀yin lẹ wá ní ìjẹta.
Bẹ́ẹ̀ ni.
Tẹ́ ní ìyàwó yín ó kó ọmọ mẹ́ta lẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wá lọ gba lébò míì.
Ní òkè ògiri ìkọrùn.
Tí ọkọ ọkùnrin míì tó wá lọ bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Tó sì kọ́ ọmọ mẹ́ta lẹ̀ sọ́dún.
Bẹ́ẹ̀ ni, olóòtú, bẹ́ẹ̀ ni, olóòtú.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ìyàwó yín ọ̀hún ni?
Àwọn náà ni.
Kí ló kọ wọn?
Yẹlílátù.
Ṣé ẹ ti jọ ń gbélé padà ni?
Àjọjọ́ lè padà.
Láyé tẹjọ wà ń kó wá.
Ìmọ̀ ọ̀sá mi ò gbé irú aṣọ tí ó wọ̀ wá ní.
Ngbàtẹ́ ríra yín, kí ẹ bó lè ṣe á fíw ngbàtẹ́ rí wọn?
Inú mi dùn náà ni.
Ipe wàá o, níbi a fẹ́ gbin obì sí.
Ibi òbí náà wà lábàá mi.
Ẹ kalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Yes ma. Ngbàtẹ́ rí wọn tí wọ́n wọ aṣọ yìí, ṣé ẹ̀yin lẹ kọ́kọ́ dé?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀yin lẹ kọ́kọ́ dé bí?
Bẹ́ẹ̀ ni sà.
Ngbàtẹ́ tẹ́ wá rí wọn tí wọ́n dé tó yẹ pé aṣọ tẹ́ wọ̀ làwọn náà wọ̀ wá, kí lẹ á ṣe?
Ọjọ́ náà tóbi náà ni.
Allahu Akbar! Ah, ẹgbẹ́ tóbi gan pé ah, pé bínú màṣírí náà ló bí yàn o, ìfẹ́ ní o. Ṣé ẹ mọ̀ àbẹ́ ẹ sọ fúnra yín ni? Ẹ sọ fún wọn?
No.
Wọn sì mọ̀ wá tẹ́ ń bọ̀?
No, rárá.
Ọ̀nà ilé yín sì jì síra wọn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin wo aṣọ yìí kò ń lé, kí lẹ fàṣọ yìí ṣe gan?
Mo fi lọ kíkì mátì ni.
No, ngbà tẹ́ ẹ jọ rà á, kí lẹ fi ṣe?
Wọ́n mú kàn mú ní àdúgbò pé kán wọ́n fi ṣe wẹ̀límọ̀, wọ́n fi ṣe súnà ọmọ.
Àti súnà ọmọ.
Súnà ọmọ kan.
Ẹ bẹ́ẹ̀ ni.
Oníkálukú wa mú.
Oníkálukú wa mú.
Fine. Ìgbà tẹ́ ń lọ, tẹ́ ẹ kó kó ń lé, ẹ kó gbogbo ẹ̀ dání. Nígbà tẹ́ wá fẹ́ máa bọ̀ wá ságídígbò lé ní, ẹ wọ̀, ẹ sọ fún wọn, àwọn ò mọ̀. Àwọn náà tún wá kó sínú aṣọ yẹn. Ìfẹ́ yẹn ó sì wà ń bẹ, ìfẹ́ ìpìlẹ̀ nù. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣá? Ẹ
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ sọ̀rọ̀ ni, ẹ má ṣé fẹ́ ìpìlẹ̀ nàbí fẹ́ ìpìlẹ̀ kọ́?
Mi ò mọ̀ o.
Ẹ dáfẹ́ ìpìlẹ̀ mọ́ ni.
Mi ì dààmú sà.
Ara ẹ̀ náà rèé. Níjọ́ lẹ ti rí wọn kẹ́yìn?
Àtijọ́ wíwá nínú ọdún yìí.
Níjọ́ wo?
Nínú ọdún, nínú oṣù yìí tá a wà yìí.
Lọ́jọ́ wo? Tọkọ àtìyàwó tí wọn jọ gbé tán ti kọra wọn, tí wọ́n fẹ́ pàdé níbì kan, tí wọ́n á wọ the same aṣọ, ẹnu kí wọ́n lọ ṣe tún mi gbé ìfẹ́ Ẹlẹ́yẹlé. Kí ló tẹ̀ mọ́jú ẹ́?
Àmì ìmọ̀jú.
Tí bójú ń ṣe rí ni.
Mi ìmọ̀jú, ojú mi sì rí ni.
Bójú ń ṣe rí ni. Mọ́mì kí ló, mọ́mì kí ni?
Mọ́mí Mariam.
Mọ́mì Mariam, mọ́mì Mariam, mọ́mì Mariam, ẹ̀sùn ẹ̀sùn wájú, ẹ̀sùn wájú. Ṣé ẹ mọ orin ìfẹ́ bí èjì òwúrọ̀? Ẹ mọ̀?
Mo máa ń gbọ́.
Ẹ máa ń gbọ́ ìfẹ́ bí èjì òwúrọ̀, látàgbàlá Elédùmarè ló ti hàn wá, ìfẹ́ tó tòrò mínímíní lábà àwọn ayé kan ò lè bàjẹ́ o, Olólùfẹ́ fẹ́ràn mi láìṣẹ́. Bàbá, mo ṣe kan yẹn, ó yẹ kẹ́ ẹ máa náwó fún wọn ni, ẹ kówó dání ni. Ẹ mo ṣe kọrin ìfẹ́, ó yẹ kẹ́ ẹ máa náwó fún wọn ni pé what God has joined together, let no man put asunder. Ẹ náwó bàbá, ẹ kówó jáde, ẹ ti hàn dá padà. Ṣé ẹ fẹ́ náà ni? Ah ah, ẹ náwó. What God, 1,000 ẹ náà, 1,000 ẹ náà, ẹ ṣe tuntun ẹ ó yà ẹ náà tí wọ́n fẹ́ ná asunder. What God, ẹ máa kówó ẹ join together, let no man put asunder. Hey, what God has joined together, let no man put asunder. Ya, ẹ wò, ẹ ọ àdúrà yín ti gbà o.
Thank you, sir.
Ẹ̀yin ní òjẹ́ ni bóyá ẹ̀yin lẹ́ni àkọ́kọ́ báyìí o tí ọkọ ó wà sórí afẹ́fẹ́ pé ẹ méjọ lérí wá, ó wá ẹ wá padà dórí ètò, ọkọ wa náwó fún yín, bẹ́ẹ̀ sì máa gbowó nu, ẹ ní rárùn owó láéláé.
Àmín ya Rabbi.
Ọkọ yín náà sì ní rárùn àti náà.
Àmín ya Rabbi.
Ṣé tàmí tẹ̀ ń gbẹnu sókè sàmí?
Òun náà ni mo sọ.
Mọ́mí Mariam.
Ṣá.
Ọ̀rọ̀ yìí ti yanjú. Kí ló dé? Kí wọ́n ṣe fún yín? Kí ni wọ́n bá ṣe tí ò ṣe yanjú tẹ́ fi wá da ọmọ lẹ̀? Ìfẹ́ yìí wà ń bẹ́ẹ̀.
Ẹ ṣe ṣá, ẹ ní ṣìṣe.
Àmín.
Ọlọ́run máa bá yín, Ọlọ́run máa pẹ̀lú yín.
Àmín.
Láṣẹ Ọlọ́run. Ìgbà tí mo pàdé wọn, tí mo fẹ́ wọn, àṣàjọ fẹ́ra ṣá, kí n mọ́ sọ̀rọ̀ gùn.
Ọ̀dà ṣe.
So mo dẹ̀ béèrè pé ibo lẹ̀ ń gbé? Wọ́n ní ilé daddy àwọn làwọn ń gbé. Mo ní ṣé ilé yín daddy yín ṣé máa ṣe é gbé? Tó ilé family mi wà tó jẹ́ pé èèyàn máa gbé bẹ̀, ó máa tàti bẹ̀ kó lọ lé ẹ̀. Ilé family mi tẹ̀ wà tó yẹ pé èèyàn máa gbé bẹ̀, èèyàn máa dára ẹ̀ lẹ́bi pé kí lòun gbélé family sí. Mo dẹ̀ ní kò sí nǹkan kan. Mo dẹ̀ gbọ́ bó ṣe mọ́. Mo ní kó yọjú sílé, ó ní kò ságbára, kò tí ì ságbára, òun ó sì ṣe é.
Dìísí wọn ti yọjú lé.
Bẹ́ẹ̀ ni sà, wọn ṣáà ṣan nǹkan kan nígbà yẹn. Mo ṣáà lọ sílé wọn. Ọjọ́ tí mo lọ sílé wọn, mo bá ìyá wọn. Gbà yẹn ìyá yẹn ò tí kú, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́.
Àmín.
Ìyá olóyè.
Àmín.
Kọ́lọ́n fọ̀run kẹ́ gbogbo àwọn òkú ọ̀run wa lápapọ̀.
Àmín.
Ṣó ìyá yẹn dẹ̀ bá mi sọ̀rọ̀ pé kò sí wàhálà, pé àdúrà náà làwọn ń ṣe, pé kọ́lọ́n bá wọn ṣe ìyàwó olóríire fún nígbà tó sì ti bọ̀ pàdé ní ìsìtẹ́ bára yín pàdé tẹ́tí lẹ́fẹ̀ẹ́ra yín, kò sí wàhálà, kẹ́ máa gbé rọrùn náà ni. Mo ṣáà gbà sí ìyá yẹn ní ẹnu pé kò sí wàhálà. Ìgbà tó dẹ̀ yá, àǹtí rẹ̀ wálé látẹ̀kọ̀, Fatima lórúkọ àǹtí rẹ̀ yẹn. Bó ṣàṣe dé, wọ́n ṣà ń hùwà bákan bákan sí mi pé báwo lèèyàn ṣe máa ń ní ẹ̀gbọ́n ọkọ tó máa ń hùwà báyìí sí mi, láì ṣe pé bóyá mo yájú sí yín tàbí bóyá mo ṣe nǹkan tí ò yẹ kí n ṣe. Débi wípé àǹtí rẹ̀ yẹn ó bá mi fa wàhálà débi wípé ó máa sọ fún mi pé ìwọ ò tí ì ríbi tó jókòó sí, ò tí ì mọ nǹkan kan, láìsẹ̀ láì rò ó. Ìyá yẹn wá dá sí, ìyá tó bá ìyá náà máa dá sí, ìyá tí ìyá bá dá sí, ó máa ní kí yóò mọ̀ dá sí, kò sí nǹkan tó kán yà ń bẹ̀, òun lòun mọ fíìmù tó òun ń pò. Mo wá jókòó, mo wá rò wípé kí ló dé kéèyàn kí èèyàn fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ pé ẹni yìí èjì tó yẹ kán má rí kọ́ ni wọ́n má rí nà. Wọ́n dẹ̀ bá mi sọ̀rọ̀, mo ṣí náà lára wọn, mo fẹ́ wọn tó tún wá yẹ kí n tún wá bá irú ilé ìpàdé ibi tí mo dé, níbi tí mo dé dúró. Ṣó àǹtí yẹn ṣà ń gbógun, tó jẹ́ àǹtí wọn yẹn, ó ṣà ń gbógun gidi.
Àǹtí wọn yẹn kọ́ báyìí.
Wọ́n lọ wà ní Èkó, Fatima lórúkọ wọn, ọmọ ìyá ọmọ bàbá náà ni wọ́n. Àǹtí yẹn ṣà ń gbógun débi wípé ó máa nà mí tó yẹ wípé ní ó já mi jẹ. Ọjọ́ tí ó kọ́kọ́ nà mí gbíra báyìí, àwọn tó wà ní mọ́ọ̀sì, torí mọ́ọ̀sì fèsì ilé wa, wọ́n ní ó yá, tètè gbọ́ ọmọbìnrin yìí lọ sọ́sìpítà o, kó lọ gba abẹ́rẹ́ tátánọ́ọ̀sì fún un. Mo dé bẹ́ẹ̀ pé mo dédé ìyàwó, kò sí ìpòsù méjì.
Wọ́n ti nà yín.
Táǹtì rẹ̀ ti ń gbá mi lójú, tó ti ń nà mí lérí ọ̀rọ̀ tí ò tọ̀rọ̀. Àwọn èèyàn ní tóbìnrin bá tiẹ̀ sí ọ gan, ọmọbìnrin tó yẹ̀ṣẹ̀ dé, kí ló ń lè ṣe fún ọ tó fi lè mọ tẹ́ fi lè jọ mọ́ wọ̀dì mọ́ tàbí pé ẹ lè jọ mọ́ ọjà? Kí ló dé? Síbẹ̀síbẹ̀ náà wọ́n ṣà ń kọ́ntínú ni, tó jẹ́ wípé ìyá ọkọ mi yẹn tán kú, kọ́nà fọ̀rọ̀kẹ́ wọn, tí wọ́n bá fún mi ní nǹkan báyìí nínú àwẹ̀, tán bá fún mi ní mílìkì, yóò mọ rojọ́ mi káàkiri ni bí ìgbà yí pé àjọ jórogún ọkọ.
Ìyẹn àǹtí Fatima.
Bẹ́ẹ̀ ni, Mọ rojọ́ mi káàkiri pé ẹ ìyàwó nìkan náà mọ̀ fún onìkan náà fún mi, kì yóò ní ṣe bóun ti fún ọ tiẹ̀, òun fún àǹtí, òun fún ọ ní, òun fún tiẹ̀ náà, ìyàwó àbúrò rẹ̀ ni. Wọ́n ṣe báyìí, ó mọ̀ pé àgbàdua pé kọ́ lóun jẹ́ kó rí ìyàwó tí ó jókòó tì. Nígbà tá a tún wá rí ìyàwó tí ó jókòó tì, só tún wá yẹ kó o tún gbógun tì í. Àwọn èèyàn máa sọ fún wa, àwọn sọ lẹ́nu pé ìwọ ló fẹ́ kí àbúrò rẹ fẹ́ yàwó. Ìyóò ṣàmọ̀ tù mí, mo mọ̀ rọ̀ mí.
Ẹ já fi tàǹtí Fatima lẹ́sẹ̀gbẹ̀ kan. Kí ló wá padà ṣẹlẹ̀?
Nǹkan tó ṣàpadà ṣẹlẹ̀ ni wípé fíìmù yẹn ságùn. Kò sí nǹkan tí àǹtí rẹ̀ ò fi bá mi jà tán, débi wípé tó bá ná mi báyìí ní ó yà sọmọ mi lára ni.
Ah, ah, ní àǹtí Fatima náà?
Bẹ́ẹ̀ ni, náà àǹtí Fatima yẹn. Tí má dẹ̀ sá sọ sórí pé mo fọṣọ, mo fọṣọ, pé mo sá, ní ó mú bíléèdì ní ó fi tó aṣọ yẹn. Ìgbà tí mo bá káṣọ yẹn wọlé ègé pé mo fẹ́ máa ká aṣọ, màá má ti na aṣọ wò báyìí, màá kàn rí i pé wọ́n ti fi bíléèdì wọ́n ti fi Tọ́ mi ní aṣọ.
wọ́n ti fi tọ́. Ẹ̀yin sáà àǹtí Fatima, wọn sí ilé ọkọ ń tiyan ni?
Bẹ́ẹ̀ ni ṣà.
Wọn sí ilé ọkọ.
Bẹ́ẹ̀ ni ṣà. So nígbà tí wọ́n wá tó wá ń fa fíìmù yẹn, mo tún fara dà náà pé bí condition ẹni yìí ṣe rí. Mo wá rí ìgbà tí mo wá lóyún alákọ̀ọ́kọ́, ọmọ yẹn tára rẹ̀ ò yá, ọmọ Mariam yẹn, mo sá ìgbà tí mo sá lóyún, ní ó bọ̀ síta ni, ní ó mọ lérí, ní ó mọ léka. Mo fi mo mú mọ́ra náà ni o, ní ó mọ lérí, ní ó mọ léka. Ìwọ oyún tí mo bá ń bá ní iṣẹ́ ní fi mọ́ tí ó mọ sọ̀rọ̀ àwọn asádà, àwọn àrò asádà burúkú burúkú lẹ́nu sí mi. Gbogbo àwọn èèyàn wà sá mọ ṣàdúrà fún mi pé Ọlọ́run ní jẹ́ ọmọ yìí ní òrù rẹ̀, ní òṣò rẹ̀, ọmọ rẹ̀ ní òfin bí. Mo sá padà bímọ yẹn. Gbà tí mo bí Mariam yẹn, ọmọ yẹn ti ẹ̀ fáyìn tó jọ ìyàkọ̀ mi gan tó pupa fò.
Òun ló ní ìpèníjà yẹn.
Bẹ́ẹ̀ ni sà. Ṣó ọmọ yẹn, ìgbà tí mo bí, kò sí nǹkan kan tó ṣe ọmọ yẹn, kò sí. Mi ì gbé lọ sí hospital rí pé bóyá nǹkan ṣe ọmọ yẹn, mo gbé lọ sí hospital rí. Ọmọ yẹn sì pé oṣù 4, wọ́n dẹ̀ ta ọ̀tá mi láfà lẹ́sẹ̀, débi wípé àwọn àti bọ̀dá wọn náà jọ lọ sọ́dọ̀ aláàfà pé, "Ah, kí ló mú obìnrin yìí lẹ́sẹ̀ tí ò lè rìn? Mi ò fẹsẹ̀ ṣubú, mi ò fẹsẹ̀ kọ́, ọkàn ṣàṣedédí ẹsẹ̀ nínú kọ̀jẹ̀gbọ́n ẹsẹ̀ ló dàbí pé òkúta wà ń bẹ̀." Ah, mo sáà ń sunkún nínú ilé pé Ọlọ́run mo gbà mí, orí mi, ẹlẹ́dàá mi, mo gbà mí ní mo tún kó sí i. Wọ́n ṣáà mú mi, wọ́n ṣáà mú.
Ẹ̀yin sì ti lọ ilé ọkọ kan tẹ́lẹ̀, àbí?
Bẹ́ẹ̀ ni sà. Èmi ṣáà, wọ́n ṣáà lọ sọ́dọ̀ àfa yẹn. Àfa yẹn, wọ́n ní airport níbi àfa ẹ̀ kíní ni. Ṣó ìgbà tán ṣáà lọ bẹ̀, àfa yẹn ṣáà ní wípé gbogbo kí n ṣáà mọ́ fọ̀rọ̀ gbọ́n, ṣáà ní pé kán mú àdìrẹ odidi kan wá pé kóun fi ṣe kíní fún mi. Wọ́n ṣáà mọ́ lọ. Ìyá ọkọ mi tó jẹ́ àkọ́bí ìyá ọkọ mi, ìyá ológì, wọ́n máa gbọ́ nínú ilé báyìí. Ìyá yẹn ló fodidi adìyẹ kan lẹ̀ pé kán gbà.
Àwọn èèyàn rẹ ni àwọn ẹbí ọkọ yín o.
Ṣó ìyá yẹn no, ìyá tó jẹ́ àkọ́bí ìyá tó jẹ́ àkọ́bí màmá Ẹ àkọ́bí màmá ìyẹn dáadáa ni.
Àbí? Náà mo ń sọ pé àkọ́bí màmá ìyẹn dáadáa ni wọ́n. Màmá náà ìyẹn dáadáa ni wọ́n.
Ẹ, ṣùgbọ́n Ní o, ò ní o.
Àǹtí Fatima nìkan ni.
Ṣó wọ́n ṣàfàdúrẹ́ lẹ̀ pé kán gbà pé ah, òun náà jẹ́ bẹ́ẹ̀, ọmọ dáadáa ni sáwọn, àwọn ò lè mọ̀ wòran. So wọ́n ṣàṣe àfáàyàn sáà ní pé kí n má wọ̀rí, pé lágbára Ọlọ́run ní Ọlọ́run ó gbé fúyẹ́, pé yìí ní ṣoore ṣe, pé oore ni mo ṣe kò ní dibi mọ́ mi lọ́wọ́. Ó ṣà ìgbà tó Ọlọ́run ṣàgbé ẹsẹ̀ yẹn fúyẹ́, mo ṣáà dúpẹ́ pé alihamudulilayi, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. After gbà yẹn, bàbá yẹn wá pè, ó wá pè pé à, hello, ẹ tí ẹ padà wá kẹ́ ẹ tí ẹ wá dúpẹ́ pé à, bá a ṣe ẹ ṣe daddy o, n tẹ́ ẹ ṣe o. Mo ní à, daddy, mo ní ẹ má bínú, mo ní mi ò mọ̀ bẹ́ẹ̀ ní o. Mo nítorí pé ìjọ tán wá táwọn àti bọ̀dá wọn wá, mi ò tẹ̀lé wọn lọ́jọ́ yẹn, ẹsẹ̀ yẹn pìnì mi. Mo ní mi ò tẹ̀lé wọn. Mo ní ẹ ṣé o, mo ní ẹ ṣé, Ọlọ́run bá ń fún yín ṣe o, Ọlọ́run mọ̀ kún yín lọ́wọ́ o. Bàbá yẹn ṣáà sọ̀rọ̀. Bàbá yẹn wá ní kí n gbé fóònù fún ọkọ mi. Mo ṣáà gbé fóònù fún mo wá ń gbọ́ bàbá yẹn wá ń sọ fún ọkọ mi wípé à, inú ilé tẹ̀ wá yẹn o, ẹ páàkì kúrò ńbẹ̀ o, ẹ kúrò níbẹ̀ o, torí Ọlọ́run késekése lẹ́rí yẹn, Ọlọ́run ní jẹ́ kan tó ń rí kàṣàkàṣà o, orí ọmọbìnrin yìí ló kó yọ o, Ọlọ́run ní jẹ́ kó di ẹrù àrùká o. So mo sáà sọ fún àfáà mi pé ṣé ẹ ti ń gbọ́, ṣé ẹ ti ń gbọ́, ṣé ẹ pé mò ń dábọ̀ rẹ̀ pé ìgbà tá a ti bímọ yìí, tá a ti sọ lémi, tá a ti ṣe lémi rẹ̀ tán, kẹ́ ẹ jẹ́ ká lọ wálé gbà nítorí bá rí tọ́ ẹ pé wo lé tí mo bá rí ṣàjọ, tí wọn náà bá rí ṣàjọ, jẹ́ ká kọ̀nẹ́ẹ̀tì papọ̀, jẹ́ ká lọ gbalé, ká lè fúnra wa nífọ̀kànbalẹ̀ àtọmọ. Mo ní ọkọ̀ ò gbọ́ sí mi lẹ́nu. Àfáà yẹn sà sọ ọ̀rọ̀ yẹn gbà yẹn. Ọkọ mi sà ní kò sí nǹkan kan, kò sí nǹkan tí wọ́n ṣe, kò sí nǹkan tí wọ́n ṣe, ẹ̀ ń bá ṣe ní òkun. Mo ní mọ̀ sọ báyẹn o, èèyàn kì í sọ lọ́run, èèyàn sáńgẹ́lì o, àjọ ń bẹ lọ́wọ́, àjọ ń rawọ́ sọ́lọ́. Èmi ò ní nǹkan kan mi lẹ́yìn kí n kírun, kí n rawọ́ ẹ̀bẹ̀ sọ́lọ́run bá mi. Mi ì mọ́lé ẹnìkan kan láti tójú bọ̀. Dákun jọ̀ọ́, nítorí Ọlọ́run, má jẹ́ kí n dààmú. Kò dẹ̀ gbọ́, kò tọ̀nà pẹ̀lú ẹ̀. After àgbà yẹn, mo wá ń gbọ́ lẹ́nu ìyá ẹ̀ pé ẹ mo sọ pé kọ́kọ́ rẹ lọ gbalé, kí ló kí làwọn ṣe fún ọ, Kí ni ẹ̀sìn àwọn? Mo wá ní bá nǹkan mọ̀mọ́ wà, mo wá kúnlẹ̀, mo ní báyẹn kọ́ mọ̀mọ́ wà, kì í ṣe pé báyà mo fi kórìíra yín, mi dẹ̀ fi yé tì yín, èmi náà níyà. So èmi náà dẹ̀ níyàwó ẹ̀gbọ́n mi, ní sọ pé kíyàwó ẹ̀gbọ́n mi kó mọ sá fún ìyá tó bí mi. Mo ní ọmọ yín ìyá Saki tó jẹ́ Fatima, mo ní òun ló fà gbogbo problem yìí. Mo ní ìgbọ́ ẹ̀ nífẹ̀ẹ́ believe. Mo ní ọkàn mi dẹ̀ ti ń sí kúrò ní inú ilé yìí. Mo ní mi ti fẹ́ ṣe nǹkan tí tó máa fi sẹ̀yìn. Mo ní mo dẹ̀ sọ ni mo fi sọ fọ́mọ yín pé bóyá ká lọ fara pamọ́, pé kì í ṣe pé bóyá mo fẹ́ sá fún ìyá yẹn. Sáà ní kò sí nǹkan kan, ìgbà wo kòkò bàbá ṣàṣàn pé kò sí nǹkan kan, kí n fọkàn balẹ̀. Tó mo ṣàgbọ́ sí wọn lẹ́nu pé àgbàlagbà. Ìgbà tọ́mọ yẹn, ọmọ Mariam yẹn wá pé ọdún 1 àti ọdún 1 àbọ̀ lọmọ yẹn pé. Ìgbà tí bàbá yẹn sọ̀rọ̀ yẹn, ó wà lóṣù 4 ìgbà yẹn tí mo ní nǹkan yẹn happen. So ọmọ yẹn ó ṣàṣùn gígí tó yóò gì, ó ṣàdí pé ó ṣe gìrì wá láti ojú oorun. Ṣó ọmọ yẹn ó wá pẹ́ kó tó dáhùn sójú ayé. Ìgbà tí ó dáhùn sí àti ẹ̀mọ̀ pé ní ó dáhùn, ìgbà tí ó dáhùn sí, gbogbo ara ẹ̀ ti weak, kò lè control ara, kò lè ṣe kankan mọ́. Oyin ẹyin ijó ẹ̀ báyìí ó pọ́n bí ẹ̀jẹ̀ ni. Pásítà ṣe rush ẹ̀ lọ sí hospital nìyẹn pé ká mọ̀ mọ̀ wò ní ìrùnà. Asá rush ẹ̀ lọ sí hospital. Hospital tí mo kọ́kọ́ gbé lọ, mo lọ ṣẹ̀ méjì ń bẹ̀. Wọ́n tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, tọ́jú ẹ̀, wọ́n náà wò rí changes. Wọ́n ní àwọn ò kò yàtọ̀, gbogbo táwọn ń lò fọmọ yìí, àwọn ò rí pọ́ yàtọ̀. Apàdà bọ̀bẹ̀, ọmọ yẹn máa napá ni, yóò máa napá ní tọ̀tọ̀tọ̀tọ̀, yóò máa naṣẹ́ ní, yóò máa mú ọrùn, yóò máa yí, yóò máa yí nǹkan tí nǹkan kò ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo àwọn tó wá ń kí wa ní hospital gan sọ pé, à kí ló mú ọmọ tó ti yá súwédà báyìí, ọmọ táwọn rí tó ń ṣeré dáadáa tí nǹkan kò ṣe.
Lẹ́nu kan, ọmọ yẹn ò lè gbé apá mọ́, kò lè gbẹ́sẹ̀ mọ́.
lè gbẹ́sẹ̀ Mọ́.
Látìgbà náà títí di ìsìn?
Àtìgbà yẹn.
Ó ti tó ẹni ọdún mélòó báyìí?
Ó máa ti wọ 10 báyìí.
10 báyìí.
Bẹ́ẹ̀ ni sà, àdẹ̀dúró pẹ̀lú ìtọ́jú náà ni.
Ẹ ní àwọn ọlọ́fàá tẹ́ fi kókó ńlé?
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀ ni sà.
Lọ́nà wo?
Ọ̀nà tó fà á ni wípé ìgbà táǹtì rẹ̀ ń gbógun pé tó ń gbógun tì mí, mo sọ fún pé kájà lọ rent dé, kò dá mi lò. Number two dẹ̀rẹ̀, ìgbà tí ó sì dáhùn, èmi náà bá farada, mo dẹ̀ tún kiri ọjà, mo lọ ń báyàn kiri ọjà. Ó sọ pé mò ń pẹ́ kí n tó wọlé.
Irú ọjà wo lẹ́ ń kiri?
Jollof rice sísè. Mo lọ ni mo lọ gbà ẹ̀.
Wọ́n ti sè é fún yín.
Bẹ́ẹ̀ ni sà, ó ní mò ń bá wọn kiri. Ìgbà tí mo bá tó tà tán ni màá wálé. Tó ti yé, ọjà yẹn dẹ̀ ni ó máa ń lọ́jà lórí mi nígbà mi. Ìgbà mi ò lè ya, ìgbà mi ò lè mọ́ ya, ìgbà mi gan mo lè mọ́ tà tí màá rù wálé, tó yẹ pé màá fi ṣe sàrà ni, tó yẹ pé tí mi ò bá rí gẹ́nì bẹ́ẹ̀, màá gbá ká mú pé kádàrà láwọn. Mọ́dà sọ fún mi pé ọjà tó ń kiri yìí o kò bá kádàrà ẹ̀ mú, lọ rajà kó jókòó kó mọ́ ta ni. Ìwọ́dẹ̀ ni o ò rí 100,000 pé ìyàwó mi gbà ó, máa fi tajà provision rẹ tó ń ta o. Ọjà tí mò ń ta tẹ́lẹ̀, ìgbà tí mi ò rí nǹkan kan tà mọ́, tí bùkátà ti pọ̀ jù ní orí rẹ̀, mi ò rọ́jà kankan tà mọ́, gbogbo ẹ̀ ló tán. Freezer tí mo rà fúnra lára ni mo kúkú dáwó tí mo fi ra freezer pé kí n máa fi ta nǹkan tútù kí lè mọ rí owó náà fáwọn ọmọ.
Freezer wa ń kọ́ báyìí?
Ṣá.
Freezer yẹn ń kọ́?
Ó wà.
Ó wà nílé ọ̀dọ̀ yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ tẹ̀síwájú. Ẹ wá ní tẹ́ bá ti dé, wọ́n jí yín jọ́ kan.
So ìgbà tí mo wá dé, mo ti kiri dé ní ọjọ́ yẹn, alẹ́ ọjọ́ Monday. Bí mo ṣe wá dé, rice tí mo gbé bọ̀, àjọjẹ́ náà ni. Ìgbà tó wá dìdàjí ọjọ́ Tuesday, mo sáà gbọ́ tó ń jí mi, "Dìde, dìde, dìde nẹ̀ ẹ̀, tẹ́ ò bá ti lè faralẹ̀ fún òun, tó bá ti lè faralẹ̀ fún òun, àwọn àti àlejò ọmọ sùn kájọ mọ́ jí mọ́ nínú ilé òun, ti kó ẹrù rẹ̀ sí passage o." Mo wá ń wò pé kí ló ń ṣẹlẹ̀? Ṣé nígbà tí ìṣe pé bóyá èèyàn jà, ṣé nítorí pé èèyàn súnmọ́ rẹ̀, èèyàn èèyàn súnmọ́ rẹ̀ èèyàn táyà, nígbà tí mi kì í sálè, tí mo dẹ̀ ti bímọ mẹ́ta fún ọ, kí ni tó wà ń bẹ̀ pé ká ẹ ní sùúrù fún mi?
Lẹ́yìn nígbà tí wọ́n sọ̀rọ̀ yẹn, ó ti tó bí oṣù mélòó tẹ́ ẹ ti jọ ríra yín?
Ó tó bí oṣù 1.
Tẹ́ ẹ ti jọ ríra yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ó ti pẹ́ jù o.
Bẹ́ẹ̀ ni sà.
Oúnjẹ yín dùn ju jollof rice center lọ.
Ah, yes sir.
Bóyá ẹ mọ̀. Ẹ̀hẹ́n, ẹ wá tẹ̀síwájú. Wọ́n bá nígbà tí ẹ ti fáwọn láǹfààní.
Ìgbà tó Bẹ́ẹ̀ ni, mo ṣá ó ṣà kó ẹrù mi sí passage. Bí mo ṣe wá dìde pé kémi lọ gbé àga àlùwàlà, kí n ṣàlùwàlà, kí n kírun tèmi, bí mo ṣe pàdé ẹ̀gbọ́n rẹ̀ nìyẹn. Ó bá ní, "Ẹ̀hẹ́, fine, nǹkan tó ń fẹ́ kó o ṣe náà ló ti ṣe yẹn." Ìyẹn ẹ̀gbọ́n rẹ̀ Fatima yẹn pé, "Ẹ̀hẹ́, ó ṣẹ̀ṣẹ̀ jọ̀wọ́ ọmọ ògùn jọ bí ni, fine, n tó yẹ kó o ṣe náà ló ti ṣe o, fine." Ó ṣàn jó dàgìní yóò ṣe pé gbà tó jẹ́ pé èmi àti ẹ̀ agree tó ń gbógun tì mí nulẹ̀ ló jẹ́ kó sọ báyẹn. Àwọn náà nẹ̀dẹ̀ kọ́ gbogbo rẹ̀ gbọ́dọ̀ ní tó bá ń kọ sí mi, kò yẹ kó mọ̀ wùwà pé torí ó yẹ kó mọ̀ wo àtìpìlẹ̀ tájọ bára wa pàdé. Bífẹ́ tí mo fi ọ kì í ṣe pé bóyá òsàn kankan lórí mi, òsàn kankan lórí mi, mo sì náà nára rẹ ni mo fi fi ọ. Mi dẹ̀ kò dẹ̀ sí wàhálà, kò sáriwo, mi ì bọ́ ọ fà kankan. Owó iṣẹ́ tó yẹ kó fún mi, ò fún mi lówó iṣẹ́.
Ibi owó tí mo bá rí ni mo fi ń dájọ́. Màá tẹ́lẹ̀ owó fálájọ ni bí oṣù 3, oṣù 4 mi ní gbà. Tí mo bá gbà, máa lọ fi bẹ̀rẹ̀ ọjà. Mo tẹ epo pupa, mo tòróró, àǹtí rẹ náà bá mi tà á. Ó ní èmi ò lè mọ̀ tepo àtòróró, òun àtèmi, èmi àtòun àlejò mọ̀ tajà kan náà nù lé. Mo sáà tún stop epo àtòróró, mo tún yí sí provision, ráìsì, ẹ̀wà. Mo tún wówó náà ni mo tún ń tà. So mi ì fara ní ọ́, mi sọ yí pé bóyá kó owó kan fún mi tipátipá lágídí. Èmi náà ni mo struggle láti rówó ṣiṣẹ́. Mo ò dẹ̀ jẹ́ kí n rákòjọ ẹ̀, mo ò jẹ́ kí n rójútu ẹ̀. O sì gbàsọ mi, ọ̀sá gbàsọ mi, ọ̀sá gbé síta. Bẹ́ẹ̀ mi náà ṣe pack. Ó dáa.
Bẹ́ẹ̀ ṣe lọ́njọ́ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ mi náà ṣàṣe pack ẹrù mi nìyẹn.
Ẹ dẹ̀ gbé ọmọ kan dání.
Gbà tí Ọmọ méjì ni mo gbé dání.
Méjì.
Ẹ bọ̀dá wọn wá gba èyí ọkùnrin yẹn tó jà sán.
Tó jẹ́ second born.
Wọ́n wá gbà ẹ̀yìn o, wọ́n wá gbà lọ́wọ́ mi pé àwọn ò ní jọ́ lọ, èmi ò lè mú lọ, mi ò lè mú lọ, pé ẹrù mi ni kí n kó o, kí n mọ̀ kó ẹrù àbúrò àwọn o. So wọ́n ṣáà ti pè wọ́n náà lórí fóònù. Òun náà sọ pé mo ń gbọ́ òun rẹ̀ lórí fóònù pé ẹ má jẹ́ kó gbé gáàsì òun o. Mo ní mi ò kò sí nǹkan tí mo fẹ́ fi gáàsì rẹ̀ ṣe, mi lè kẹ́rù rẹ mẹ́rù mi, kò sí tí mo fẹ́ fẹ́ ẹrù rẹ̀ ṣe. Mo sáà kọ́ wọ ẹrù tètè mi, mo sáà pack lọ síbi tí mo ń gbé. Bó ṣe jẹ́ nìyẹn sà.
Ṣé ẹ ti wá lọ́kọ mi báyìí?
Bẹ́ẹ̀ ni sà.
Ah ah. Ah ah. Mummy Mariam, ǹjẹ́ o lẹ kó nlé?
Ó ti pẹ́ díẹ̀.
Ǹjọ́ wo, ọdún wo?
Ọdún kejì nìyí.
January.
January wo?
Àbí ọdún kẹta.
Ah ah.
January ọdún tó lọ ní.
Ọdún kẹta ni.
2024.
Ẹ bẹ́ẹ̀ ni sà.
Lẹ ti kó nlé láéláé, 2025 ní, last year ni.
January yìí ọdún tó lọ. Ìgbà tí ẹni yẹn.
Ẹ dúró, mummy Mariam.
Ṣá, mo ń dá yín lóhùn sà.
Mummy Mariam.
Ṣá.
Kí lẹ lọ́kọ mi sí?
Ẹ bí mo ṣe lọ́kọ mi tẹ̀ sí ni pé kò sí pé kíní mi ò lẹ́nìkan àfọlọ́run. Ṣó ẹni yẹn lọ́lọ́run fi ṣe gàrí tí àmì, torí nígbà yẹn kò sí nǹkan kan lọ́wọ́ mi. Ẹni yẹn lọ́lọ́run fi ṣe áńgẹ́lì mi, tọ́lọ́run fi ṣe gàrí tí àmì. Àwọn náà ń tọ́jú mi, àwọn náà ń mójútó mi. So ìgbà gbogbo bí mo ṣe rí gan nígbà yẹn gan, àwọn ni wọ́n tẹ̀kẹ́ àmì. Nígbà tó bá sì jẹ́ yí pé kọ̀rọ̀ ayé ó san ju kọ̀rọ̀ ọ̀run lọ, so ó ní mo ṣe dúró sí orí ọwọ́ mi. Ó dẹ̀ wá síbẹ̀, ó wá pariwo lé mi lórí. Ìyá lánàá ọdún wa ní pé kó mọ̀ wá mọ́, kó mọ̀ wá pariwo lé mi ní orí mọ́ títí títí mo fi bímọ. Ó ń ṣépè.
Ẹ ti mọ fẹ́ nìyẹn.
Ó ń ṣépè gan lọ́jọ́ yẹn gan.
Ẹ ti bímọ ni?
Ó ti bímọ.
Bẹ́ẹ̀ni.
Nìyẹn.
Ẹ gbé náà bá ẹ dúró.
Ó ń Ó ń ṣépè níjọ́ yẹn, ọjọ́ tó wá ó ń ṣépè. Ìyá láńlọ́ọ̀dù ní pé kó mọ̀ ṣépè mọ́, pé kò dáa tí ọkọ àtìyàwó bá fẹ́ra wọn mọ́, kò kí í ṣe pé wọ́n kú, kò í ṣe pé kán mọ̀ rokú sí ara wọn.
Mummy Mariam.
Ṣá.
Mummy Mariam.
Ṣá.
Mummy Mariam.
Ṣá.
Ẹ̀mẹ́rin mo pè yín.
Mẹ́ta tán.
Ẹ̀mẹ́ta. Ẹ̀ ń sọnù ọ̀rọ̀ yín o wípé daddy Mariam, tẹ ẹ bá dé láti ibi tẹ́ ẹ kiri lọ, wọ́n ó fi oorun lọ yín. Ẹ̀ ń sọ pé à kí ni nígbà tá a ti bímọ, à kíláyìí tẹ̀ tí wàá lọ bímọ fún ẹlòmíì?
Ẹ ìgbà tí mo ti pack kúrò ń bẹ̀, èmi ti kúrò ń bẹ̀ nígbà tí wà látàn fresh tí wọ́n fún mi ti pọ̀ jù.
Ok, ẹ ṣe wàhálà ń bẹ̀ yẹn mọ́.
Ó ti jẹ́ kí Ẹ mọ gbọ́dọ̀ ọkùnrin mi, ó ti jẹ́ kí wàhálà ìfẹ́ rẹ̀ kó kúrò lọ́kàn mi, torí wípé mo ti bá faradà tó mo kékeré pé kó jẹ́ ká lọ rent lé. Ó sọ wípé rárá, tó bá rí tèmi náà bá rí, kó já lọ rent lé. Kò gbọ́ sí mi lẹ́nu tí mo fi lọ. Ẹ mo dẹ̀ gbẹ̀mí ara mi sá ni, torí pé wàhálà yẹn ti pọ̀ jù. Kò sẹ́ni tí ó mọ̀ níṣàlá oníṣẹ́ wọn máa gbọ́. Kò sẹ́ni tí ò mọ̀ tí mo fèsì níbẹ̀. Mo kàn gé kúrú ni níṣàlá ò nílé bàbá wọn. Ṣé o wọ́n máa gbọ́ nìsín? Mo kàn gé kúrú pé ká má pẹ̀ lọ títí ni.
Ṣùgbọ́n ó ti yá jù.
Ó ní nǹkan tójú mi rí níbẹ̀ tí mo fi kó kúrò bẹ̀. Daddy wa, bọ̀dá mi, bọ̀dá mi.
Ṣé ẹ ti mọ ẹni yẹn tẹ́lẹ̀ nígbà tẹ́ fi ń kiri ni?
Mi tí mọ̀ rí, kò pẹ́ tí mo kúrò ń bẹ̀ níwájú Ọlọ́run àtẹ̀yìn. Èmi ò kí parọ́. Só ti yé yín? Mi lè parọ́.
Irọ́ ò dáa.
Só ti yé mi? Irọ́ ò dáa. Só ti yé yín?
Rárá.
Ìgbà tí mo kúrò ń bẹ̀, oṣù tí mo kúrò ń bẹ̀, oṣù kejì rẹ̀ lèmi àtẹniyẹn pàdé.
Ó ti yá jù.
Lórí ìkiri.
Ṣé ẹ ti rò pé ẹ ní parí ẹ̀ mọ́ ni?
Èmi ò ní tẹ́sí pé a lè parí ìjà.
Ah, ó ti yá jù.
Nígbà tí mo ti bá ti sọ yìí pé
Oṣù 2, ọmọ mẹ́ta wà níbì kan. Ọmọ mélòó ti rọ́ bí ṣáájú kẹ́ tó fẹ́ àwọn?
No, ọmọ méjì náà ni.
Kẹ́ tó fẹ́ àwọn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó kọ́kọ́ bí wà ní Èkó, ó ti pẹ́ ká tó bàbá yìí.
Ah, Mummy Mariam.
Ìyẹn wà lẹ́kọ̀ọ́.
Ṣá.
Ètò mi bí tójú afẹ́ mi ilẹ̀ mi tọ́jú.
Mo ń bọ̀ wá.
Oúnjẹ wá.
Fine.
Ń tọ́jú.
Ṣé obìnrin ni Mariam àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá sọ pọ́kùnrin ni bẹ́ẹ̀ pé Mariam tí mo ní sóbìnrin ni. Òun sì làkọ́ bí yín?
No, ó ní àkọ́bí rẹ̀.
Àkọ́bí tiẹ̀.
Tí ẹni ó ní làkọ́bí ẹ̀.
Ok, ẹ má bẹ́ẹ̀ ni, àwọn òbí mọ kankan rí.
Bẹ́ẹ̀ ni sà.
Mariam yẹn tẹ̀yìn bí fún wọn.
Bẹ́ẹ̀ ni.
Ńlá kọ́ bí wọn.
Bẹ́ẹ̀ ni sà. Bẹ́ẹ̀.
Ńlá kọ́ bí wọn tẹ́ bí fún wọn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni sà.
Mariam yẹn ló wá nípèníjà yìí.
Bẹ́ẹ̀ ni.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ìgbà tẹ́ wá fẹ́ kúrò ńbẹ̀, ẹ̀yin ò tiẹ̀ bọ̀rọ̀ gbé Mariam rárá, méjì yẹn
Bẹ́ẹ̀ ni sà.
Lẹ́kọ́.
ńlẹ̀ kó pé tẹ́ fi Mariam lẹ̀.
Ẹ mi ì fi sílẹ̀, kò ṣe pé bóyá mo fi sílẹ̀, mo gbẹ́mìí mi sá pé kí n gbẹ́mìí mi ṣáná pé bó bá ṣì yá màá wá mọ pé a máa mọ bá ṣe tọ́jú Mariam náà.
Kí ló tẹ́ ẹ fọmọ yín lẹ̀ ńbẹ̀?
Mi ò fi sílẹ̀, mi ò fi Mariam, mi ò fọmọ sílẹ̀. Ṣé ó ti yé ẹ̀rọ kú mi? Mi ò fi Mariam sílẹ̀, mi ò, ọkàn mi ò kúrò níbẹ̀ rárá.
Mo ti gbọ́. Ah, ọkàn yín kù mẹ́ o.
Ah, ọkàn mi ò kúrò lọ́dọ̀ ọmọ náà. Ọkàn mi ò kúrò níbẹ̀, ṣùgbọ́n yí pé kí pé kí ọkàn mi ṣáà fi balẹ̀ ná, pé tí mo bá ti rò, tá a bá jókòó, tá a bá jọ rò, àmọ́ bá ṣe jọ tọ́jú ọmọ.
Ọkàn yín ò kúrò ńbẹ̀, tẹ́ ẹ ti lọ bímọ míì.
Mi ò sọ pé bóyá mo yín ọmọ nù fún. Mi ò yín ọmọ nù fún.
Látìgbà tẹ́ ti wá kó Ẹ máa gbọ́, látìgbà tẹ́ ti kó ọmọ yẹn kalẹ̀.
Bẹ́ẹ̀ mi ni mo bí ọmọ. Bẹ́ẹ̀ ni, mo ń gbọ́ sà.
Ọdún mẹ́rin lẹ pé lẹ ti kó ń lé wọn?
Wọ́n ti sọ ó ti pé ọdún kejì náà lélẹ̀.
Ọdún kejì.
Eh.
Ṣé ẹ ti fojú jọ gbà lẹ fojú kan Mariam kẹ́yìn?
Ah, December yìí mo wá síbẹ̀, mo wá sí Sàláù ní ẹ̀mẹ́ta, ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, torí wọ́n sọ yìí pé kí n lọ mọ́ bí ọmọ yẹn wò.
Nígbà tí olóyún.
Mò ń lọ sí Sàláù ní ẹ̀ẹ̀kan lọ́sẹ̀, mo ti lọ ní ẹ̀mẹ́ta. After oṣù tá a wà yìí tó fẹ́ parí yìí, lẹ́yìn ọdún pé a ṣe ọdún 1-1 tán, mo tún lọ sí ọ̀dọ̀ ọmọ yẹn. Tí mo bá dẹ̀ ń lọ bẹ̀, màá ra nǹkan tí mo bá lágbára, màá rà dání fáwọn ọmọ. Tí mo bá dẹ̀ ti débẹ̀, màá pray sínú omi, màá fi ṣàn lára, màá tọ́jú rẹ̀.
Ẹ má worry. Ẹ ò ṣe
So ọ ṣàṣọ yìí pé kémi sá padà wá sí ibi ẹ̀yẹn, mo sì ní kò possible kí n padà wá síbẹ̀ yẹn mọ́, pé kájọ mọ́ tọ́jú ọmọ ni.
Mo ń bọ̀ wá. Mọ́mí Mariam, ẹ ṣe sùúrù.
Mo sọ.
Ẹ má worry. Ẹ ò bàbá, ṣe mọ̀ pé ọ̀rọ̀ tó wà lẹ̀, ẹ̀yin lẹ fà á, ṣe mọ̀ bẹ́ẹ̀, ẹ̀yin lẹ dá lẹ̀, ẹ̀yin lẹ fà á o.
Lọ́nà wo?
Ẹ̀yin sì kọ́ lẹ fà á, kádàrá ló fà á.
Àti òsì.
Kádàrá ló fà á.
Bẹ́ẹ̀ni.
Kádàrá ló fà á, torí pé ṣe rí ẹ afẹ́ ẹjọ́ tọkùnrin àti obìnrin bá ti fẹ́ra wọn, tá bá ti marry, the best thing tí ó jẹ́ kí marriage èèyàn last gan ni pé kódà àfi tó bá yẹ pé family o, wọ́n ti kọ́lé kan bì kan wá ní ilé yìí o, ìwọ àtìyàwó rẹ ni ẹ máa gbé bẹ̀, kó má ṣẹ̀bi kankan bẹ̀. Ṣùgbọ́n tíyẹn wá kó ìyàwó tíyẹn ṣẹ̀ṣẹ̀ fẹ́ àtẹ̀bí, tíyẹn wá lọ sí family house kan máa gbé, kò sọgbọ́n ẹ̀. Àṣìṣe tí ẹ̀yin yóò rí tẹ́ fojú fò, ẹbí lè má rí, àbí ẹbí lè rí kí wọ́n ó dì í mú pé ẹ eléyìí gan tó lọ. Ìtẹ̀yìn ò ní kà sí tẹ́ ò pé ìyàwó mi ni, tí ẹbí bá rí, wọ́n á jókòó sórí ẹ pé yes, eléyìí ò ṣe fẹ́ o, mọ́ ọ lọ. Àrà tí lọ́kọ láya tí wọ́n lè fẹ́ra wọn dá láwọn kan, ìyàwó àtọkọ ní kọ̀rọ̀ kan níbi tí wọ́n bá wà, wọ́n lè dára arú ẹ̀ ní family house. Mo fi sọ pé yes, gbogbo issue yẹn ní ẹ lọ rent ilé o, ẹ lọ gba ilé o, kíní kan yẹn o, tẹ́ ẹ lọ yẹn, àkọ́ ibẹ̀ ni problem yẹn tó ti emanate díẹ̀ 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 tó fi wá dòun. Ẹ̀yin wá wò ó, kò sì ságbára ni. Ẹ gbọ́ sẹ́tẹ̀ ń ṣe ni ní Ìwó Road.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ibi tó ti máa lọ ṣẹ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kọ́ lẹ gbà o, àwọn kan ló gba contract yẹn o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin kan máa mójútó ní o, ó sì ti níye tẹ́ gbọ́dọ̀ san lọ́sẹ̀ọ̀sẹ̀. Bówó bá pé hàn, bí ò bá pé, dandan ni ẹ gbọ́dọ̀ wówó kun.
Bẹ́ẹ̀ni.
Èló lẹ máa ń mú délé lójúmọ́?
Tí bá rí 7, 10.
10,000.
Ìgbà míì wà ní mọ̀ rí 8.
10,000.
7.
No, ṣé tẹ́ tó jẹ́ pé gain ti yín?
Ayò.
10,000.
Tọ́jà bá
Ya táwọn yẹn wá ṣẹ̀yọ́ gan.
Bá ṣe yọ.
Ah, tí wọ́n wà ń bẹ̀ ni. Èló lẹ máa ń san lọ́sẹ̀?
Lọ́sàn-án báyìí, 15,000.
Ẹ́?
15,000.
15,000. Ẹ wà pa 10,000 lójúmọ́ láyé.
15,000 ní rọ Monday to Friday. Ní lèmi ń san 11,000, 11,000 lèmi ń san.
Lẹ́sàn.
Lèmi ń san.
Èló lẹ̀ ń pa lójúmọ́?
50,000.
Ẹ́?
50,000.
Bàbá, ẹ lè pa 15,000, ẹ pa 15,000 lójúmọ́, ẹ tún máa san 50,000, 11,000 lọ́sẹ̀.
Ẹni tó ń ṣiṣẹ́ Saturday, Sunday.
Ẹ.
Ẹ̀gbọ́n mi ni, ọmọ ìyá mi, bàbá ní á.
Bàbá, ẹ gbọ́, ẹ gbọ́ mi sẹ́.
Ìmọ̀ mọ̀ náà.
Ẹ lè máa pa 15,000 lójúmọ́.
Ọ̀nà ìfẹ́ fàyọ fún yín.
Ẹ.
Ọ̀tọ̀ lẹ́tọ̀ ń ṣiṣẹ́ Saturday, Sunday tí ó fi jẹ́ 50,000, 11,000 ní títí mi. So yẹn Monday to Friday.
11,000.
11,000.
Èló lẹ wá ń pa lójúmọ́? Èló lẹ ń gbà lọ́wọ́ èèyàn kan tó bá wá?
₦100.
₦100. Ẹ́?
Owó tó ₦50.
Owó tẹ́wọ́ tẹ́lẹ̀ ₦100.
Ìfẹ́,
Kẹ́ tó pa 1,000 lórí kéèyàn wá ṣe ga, èèyàn 10 wà.
Kéèyàn tó tù jọ.
Àbí èèyàn 10, 10 míì, 10 míì, èèyàn 20 ní ẹ pa 2,000, èèyàn 30, that means èèyàn 100 ní lẹ́ fi pa 10,000, èèyàn 150 lẹ́ fi pa 15,000. Kọjọ́ èèyàn 150 ò lè wá bẹ̀ ń níjọ́ kan. Ṣé ẹ̀ ń rí èèyàn 100 níjọ́ kan?
Ní àwọn ṣàlàyé pé bàbá ṣe rí.
Èèyàn 100 lọ́jọ́ kan.
Àti ẹ̀yìn rí bàbá ìwà lè má rí nǹkan kan gbígbà náà, owó wọn sì lè jọrọ, owó wọn sì jọrọ pé.
No, well, wọ́n wulẹ̀ ti sọ níjẹjọ tẹ́lẹ̀ náà bí tán ti ń ṣiṣẹ́. Wọ́n ti sọ bí tán ti ń ṣiṣẹ́ níjẹjọ, gbogbo wa la gbọ́. Níjẹta, gbogbo wa la gbọ́.
Níjẹrin.
Ìjẹta ni. Gbogbo wa la gbọ́ níjẹta. N tó dẹ̀ fà á òun ni pé àwọn náà ti sọ lábẹ́lẹ̀ tẹ́lẹ̀ wípé àìsówó, iṣẹ́ táwọn ń ṣe, iṣẹ́ tí àwọn ń ṣe ń ló fà á tí ò fi táwọn ò fi rówó gba ilé. Àwa bí wọ́n pé iṣẹ́ kíni, wọ́n sọ iṣẹ́ tí wọ́n ń ṣe. Gbogbo ẹ̀ ní ó sì wọ́n pé iṣẹ́ tí èèyàn bá ń ṣiṣẹ́, èèyàn á mọ income èèyàn lórí iṣẹ́ yẹn. A rí i pé income yẹn gan, owó oúnjẹ lásán ni. Owó oúnjẹ dẹ̀ rèé, nígbà míì wọ́n tún lè má rí owó mú lọ lé, tó yẹ pé ìyàwó wọn yìí ni wọ́n jọ ń gbé. Pẹ̀lú ogun tójú obìnrin yìí wá rí ń bẹ̀ náà, pẹ̀lú ohun tí ń sọ ohun, ó lè fà á kóbìnrin ó jáde. Ẹ wá gbọ́ o, ní tó wá ẹgbọ́n tó wá burú jù ń bẹ̀, ẹgbọ́n tó burú jù ń bẹ̀, kọkùnrin ó má lówó lọ́wọ́ rárá rárá, kò sọ pé kó má ṣe lọ́kọláya pẹ̀lú ìyàwó ẹ̀ o. Ìyá yìí dẹ̀ sọ̀rọ̀ kan, wọ́n ní àwọn ó ti ru, àwọn ó ti ta rẹsì lọ jọ̀lọ́ọ̀fù láti àárọ̀, wọ́n ó mọ wọlé di aago 11, 11:30.
12.
12. Nígbà wọn bá déhun, tó yẹ pé lórí ìrìn lọ́wà, nígbà wọn bá déhun ni dádì ó sọ pé ó yá, ó yá, jẹ́ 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 àjọ ṣe jẹ́ ìṣẹ̀tọ́, àwọn ó yarí.
Yóò dẹ̀
Ó ti wá ń sú ọkùn, ó ti ń sú bàbá, ó ti ń sú bàbá ni bàbá fi rò pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, tó bá wá gbà kí n bẹ́ẹ̀ ṣe lọ́kọ láya, àjẹ́ pé bóyá o ti lẹ́lòmíì tí ń bẹ́ẹ̀ ṣe ń tanu o, ọ̀ya kẹrù rẹ kọ́ máa lọ. N tó break inú ilé yẹn nìyẹn láti 2 years ago. Ó break ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ẹ̀mí wọn ò break. Kọ́nà má yẹ kí kádàrá àìlówó lọ́wọ́ parọ́ mọ́ wa, kọ́nà ń fowó sígbèsí ayé wa, kó sì fi wá lọ́kàn balẹ̀. Ṣe rí, tí ò bá ti sí, tówó ò bá ti sínú ìgbésí ayé èèyàn, ó máa ń lọ jáíjáí díẹ̀. Ẹ máa wò pẹ́lú mi ò ní làákàyè ni ó ní, ṣùgbọ́n ohun tí ó jẹ́ kí làákàyè yẹn ó hàn ni ò sí. Yóò kàn gbà fọlọ́run náà ni, yóò gbà fọlọ́run ni. Nígbà ya Mariam dẹ̀ tí wàá lọ́kọ míì tí wọ́n tún ti bímọ yìí, ẹ̀rí pé
Ọmọ yẹn ò sí.
Ọmọ yẹn ò sí.
Wọ́n ní wí kó padà sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹ̀ ní family house àti ṣe meeting ní family house ẹ̀. Ó ní nzagidi, ó ní òun ò lè padà Lọ́dọ̀ àwọn ọmọ ẹ̀.
Ṣẹ́yìn náà ṣetán àti lọ gbalé?
Mo ti ṣetán.
Ẹ ṣetán àti lọ gbalé?
Àti mo ṣetán láti gbalé, ṣùgbọ́n òun náà ló ní pé láti wá gbalé táwọn gbé ọmọ tí a rè yáyì lọ sílé tenant ni wọ́n tún ní wọ́n sá fún wa. Wọ́n ti sọ sọ sọ, ó ní ọjọ́.
Mummy Mariam.
Ṣá.
Ṣé ẹ ti jọ sọ̀rọ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ṣáájú àkókò yìí?
Ẹ á ti jọ sọ̀rọ̀ bọ́, mo ti sọ yí pé àlè fẹ́ra mọ́.
Kí ló dé?
Pé ọmọ tó ń bẹ láàrin mi àti ẹ̀, kájọ mójútó ọmọ, kájọ mójútó. Mi ò lè padà síbẹ̀ yẹn mọ́.
Ẹ tẹ́ bá
Mi ò lè padà sínú ìnira mọ́.
Padà.
Ọlọ́run ti kó mi yọ kúrò nínú ilé wọn. Ọlọ́run ò tún ní jẹ́ kí ìṣẹ̀dá mi ò tún ní jẹ́ ìyá mi gan, ìyá tó bí mi gan, ó ń gbọ́ báyìí, kò gbọ́dọ̀ gbọ́ pé mo tún padà síbẹ̀ yẹn mọ́, torí pé nǹkan tí mo bá mi fà kì í ṣe kékeré. Mo kàn gé kúrú ni pé time kò sí time lọ títí. Ṣó ti yé yín, ọkù mi? Kì í ṣe mi ìjọra mi lójú o, mi kì í sọ ọlọ́ọ̀, mi sì kì í sa ẹ́ngẹ́lì ṣọ́. Mo ti ibi tí mo ti lè gbìyànjú dé ni mo ti gbìyànjú dé o. Tí mo ṣe gbìyànjú fún tó kò fi mọ̀ mí, tó bá fi mọ̀ mí ni wọ́n bá kọ gan pé kó gbẹ́rù mi síta, kò ní gbẹ́rù mi síta. Níwọ̀n bàgbà tí ì ṣe yí pé bọ́yá èmi àtẹ́jọ jàjà kan tàbí pé bọ́yá pé kinní ìwà àtàntì rẹ tó wá ń dùn mí jù ni pé ìwà àtàntì rẹ tó rí pé kò fẹ́ kó fẹ́ yàwó, ìwà àtàntì rẹ yẹn náà lẹ́jọ́ bímọ pọ̀, tẹ́jọ́ gbàsọ, tẹ́jọ́ gbẹ́rù mi síta.
Ta ló lè gbàrú ẹ̀ kí?
Tẹ́jọ́ gbẹ́rù mi síta tó yẹ wípé mo wá pàdé rẹ̀, ọwọ́ akọrin jàgé ní yòdò.
Ẹ dúró, ẹ dúró. Daddy, kí lẹ sọ jàre? Ẹni ta ló lè gbarú ẹ̀?
Kò sẹ́ tí ọkọ̀ kan lè Jẹ́kẹ́ ṣe sọ̀rọ̀, kò sẹ́ tó lè gbà.
Mẹ́rin gbọ́rọ̀.
Tó lè gbarú ẹ̀, kọ́kọ́ àti ìyàwó wà nù ilé, kí àkọ́kọ́ máa láǹfààní àti.
Kò sí ṣe máa sọ kí yóò tó Ó ti sọ tiẹ̀.
bá dángájíá. Tó bá jọ Tó ń ṣẹ̀tọ́ rẹ̀ lédè.
Ó ti sọ tiẹ̀. Sẹ́yìn lọ.
Kò tó sọkò lẹ́yìn yẹn, kò tó mo tún fi yẹn mo tó fojú bẹ̀ wò. Àǹtí rẹ̀ ó tún gbógun tì mí níwọ̀n bàgbà tí mo tún fara da títí ẹ̀ tán. Àǹtí rẹ̀ náà tún fara ni mí nínú ilé. Àǹtí rẹ̀ náà tún fara ni mí, ó fara ni mí nínú ilé. Mú nǹkan tó dẹ̀ sọ yẹn fún nǹkan tó sọ yẹn ni ò tiẹ̀ lè jẹ́ wípé bóyá máa padà fẹ́ mọ́, torí pé tó bá jẹ́ wípé ìgbésẹ̀ tá àti rẹ̀ gbé yẹn, tó bá ti mẹ́mi ọ̀tá mi lọ ni bí ó ṣe mọ̀ sọ náà lélẹ̀. Kò dẹ̀ mọ̀ yí pé ìjà ti tòun náà ni mò ń jà, torí pé àǹtí rẹ̀ kò fẹ́ kó níyàwó débi pé ní òbí mọ̀. Nǹkan tí mo gbọ́ confirm ni. Ṣó ti yé? Nǹkan tó náà dẹ̀ ń fẹnu sọ jáde ni, tí èṣe pé bóyá bójúbójú, tí èṣe ọ̀rọ̀ bójúbójú rárá. Gbogbo everybody ló mọ̀ yín mi ní àdúgbò street sàláwò yẹn pé à obìnrin yìí o, ó ti forí rọ, ó ti forí rọ tó. So kò ráyé, ó ṣe ju kò rọrùn lọ. Ó sú mi ní.
Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe báyìí.
Ó ti sú mi ní.
Ẹ jẹ́ ká ṣe báyìí. Ṣé ilé ọkọ yẹn náà lè ṣe wàhálà báyìí?
Bẹ́ẹ̀ ni ṣá.
Bó la ti a fẹ́ ṣe nígbà tí ẹ máa gbọ́ o, ìgbà tẹ́ méjì jọ wà ń bẹ̀, àwọn á jáde, ẹ̀yin náà á jáde, wọn oníkálukú lọ ń ṣiṣẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ ni ṣá.
Kò tó ìgbà tẹ́jọ wà papọ̀ nìyẹn o, kò tó o. Nígbà tí ẹ̀yin wá lọ, tí àwọn ọmọ mẹ́ta wá wà lọ́dọ̀ ọkùnrin tẹ́ ẹ sọ pé kò dá pé yìí, tí kò kì í ṣẹ̀tọ́ rẹ̀, bó wá ní ìyá ọlọ́mọ fìyà jẹ àwọn ọmọ yẹn, bó wá lẹ́sìn máa fíò níbi tá ọ̀dọ̀ ọkọ táwọn ọmọ yẹn wà ìgbà tẹ́ ẹ jọ wà papọ̀, ẹ lọ́kọ tí kì í kò dágájíá, ọmọ mẹ́ta sì wá wà lọ́dọ̀ rẹ̀ láti bí ọdún 2 sígbà tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni ṣá. Uncle mi ṣá, uncle mi ṣá, ìgbà tí mò ń lọ, ẹ máa, uncle mi ṣá, ẹ máa gbọ́, ìgbà tí mò ń lọ, tí mò ń kúrò kó kúrò nílé wọn, ọmọ mi méjèèjì ni mo kó dání. So bọ̀dá wọn ló gba ọmọkùnrin lọ́wọ́ mi pé ọmọ yẹn máa lọ school, ó máa lọ sílé, kí n mọ̀ mú lọ. Ìgbà Ẹlẹ́kejì ló tún wá gbé ẹlẹ́kejì lọ́wọ́ mi, ọmọ mi obìnrin tí mo gbé wá fẹ́, òun ló tan ọmọbìnrin yẹn wá pé kó gbọ́mọ wá, pé kó ọmọ wá rí òun.
Àwọn mẹ́ta ló yẹ kẹ́ ẹ kó.
Ìgbà tó gbọ́mọ dọ́dọ̀ rẹ̀ lọ pé bọ̀dá rẹ̀ láti sàlá pé kó wá gbọ́mọ, pé kó wá gba ọmọ. Ọmọ kékeré dẹ̀ ni ọmọ yìí ò tí, ọmọ yẹn dẹ̀ ti lọ school, mo ti fi sí school ọ̀dọ̀ mi tó lọ school, nursery school. Tí wọ́n bá ti ẹ̀kọ́ yí pé kó wá gbọmọ lọ́wọ́ mi, ó lè sọ, ó sọ fún mi pé ọmọ yìí kéré, ẹ má ti jẹ́ kí n gbà lọ́wọ́ ẹ̀. So ó lè wá gbọmọ yẹn lọ́wọ́ mi, kò possible kí n wá bóde kí n kọ́ ọmọ mẹ́tẹ̀ẹ̀ta dálẹ̀.
Ó yá, ó yá, kí ni kí la fẹ́ ṣe? Bó la ṣe, bó lẹ́ ṣe tọ́jú àwọn ọmọ yẹn?
Ó padà sọ́dọ̀ àwọn ọmọ ẹ̀.
Ọlọ́run máa ràn wá lọ́wọ́, Ọlọ́run máa ràn mí lọ́wọ́, Ọlọ́run rò náà lọ́wọ́. Màá wá, màá lọ mọ̀ bí àwọn ọmọ yẹn lọ́sọ̀ọ̀sẹ̀.
Ìwé Kò ní wá.
Ọ̀sọ̀ọ̀sẹ̀ màá lọ mọ̀ bí àwọn ọmọ yẹn wò lọ́sọ̀ọ̀sẹ̀. Èmi ń lọ o, kò sí nǹkan tí wọ́n bẹ̀rẹ̀ tí mo àwọn èmi ni mo bá ọmọ mi, Èmi ń lọ, èmi ń lọ láíláí.
Àti Yínká.
Lórí nǹkan tó fi parọ́ ní pé kẹ́mi padà síbẹ̀ yẹn, kò sí nǹkan tó jọ. Nǹkan tó fi parọ́ ní pé èmi ò lọ bí ọmọ wò kí n padà síbẹ̀ yẹn, bó ṣe lè padà nù ní láíláí, àwọn sì láì mi ò lè padà. Tó bá dẹ̀ yá, máa lọ kọ́mọ mi. Tó bá yá, tí mo bá wà rẹ̀ dì, máa lọ kọ́mọ mi. Tó bá yá, máa wá kọ́mọ mi. Tó bá ti yá, tí mo bá ti, tí Ọlọ́run bá ti ṣe mí dáadáa, máa wá kọ́mọ mi. Ṣùgbọ́n máa wá lọ́mọ yọjú wọ, máa lọ́mọ wọ àwọn ọmọ mi lọ́ṣọ̀ọ̀ṣẹ̀, ọ̀sọ̀ọ̀sẹ̀ máa lọ́mọ wò wọ́n. Tí bá sì ń lọ wò wọ́n lọ́ṣọ̀ọ̀ṣẹ̀, nǹkan tó bá yẹ kí mi ṣe, màá ṣe fún wọn. Táṣọ wọn bá dọ̀tí, màá mọ bá wọn kó, màá mọ bá wọn fọ̀. Tó bó ṣe jẹ́ nìyẹn. Ọmọ mi tó sì jẹ́ ọmọ tí mo wá tọ́jú, ọmọge náà, ọlọmọ lọ ṣáà rọ̀dọ̀ àwọn ọmọ yẹn, tó lọ́mọ bí àwọn ọmọ yẹn wò. Tó yẹ pé weekend, ọlọmọ ń lo weekend lọ́dọ̀ wọn, màá ní pé kọ́mọ yẹn kọ́ lọ́mọ bá ń tèkì àwọn ọmọ yẹn, pé kọ́ lè bá àwọn ẹ̀mí rẹ̀ mí sọ ti yé àwọn ọmọ yẹn, ọ̀nà tọ́jú àwọn ọmọ yẹn. Síbẹ̀síbẹ̀ náà kò tí Ọlọ́run.
Ọmọ yẹn ò lè jẹ́
Ẹjọ́ lòun rò káàkiri gbogbo àdúgbò lòun rojọ́ káàkiri, òòròjọ́ àti rẹ mọ́ àti ìrẹ tó sún ọdẹ bí tó òòròjọ́ rẹ̀ kí mọ́. Ẹgbẹ́ mi lòun rò kiri, kò ṣe pé tó kò sí nǹkan tó sọ, kò sí nǹkan tó sọ tán, kò sí nǹkan tó
Ẹjọ́ àti tètò mi.
Ọ̀kadà tó dà ọ̀bẹ.
Láago mélòó kókò bọ̀ mí lọ́rùn ni, kókò bọ̀ mí lọ́rùn ni. Ó rí i pé tó o bá jáwọ́ lọ́rọ̀ mi, mọ̀ bá bọ̀, mọ̀ bá bọ̀. Ẹjọ́ tó ń rò kiri àgbàlá ayé tó yẹ pé bó bá rí kankan ó rojọ́, bó bá rẹ̀rà ó rojọ́. Kò sí nǹkan tó ṣe fẹ́ mi, kò sí nǹkan kan tó ṣe fẹ́ mi.
Ọ̀ya, ẹ ṣeun.
Àpò bó ṣe ń lérí lọ́jọ́ kìíní àná nù, ó fẹ̀mí ara ẹ̀ dì ní. Bẹ́ẹ̀ ni, tó bá lọ tí ò dá sí mi, ó fẹ̀mí ara ẹ̀ dì.
Mọ́mí Mariam.
Mi ò ṣe kà fún ọ, mi ò ṣe bí fún ọ. Mo gbọ́ àwọn kú mi, mo ti gbọ́.
Kí ló ṣẹlẹ̀? Mọ́mí Mariam.
Ẹ̀yin lè gbọ́ nǹkan tó sọ lẹ́nu tó lérí sí, bó ṣe máa ń lérí sí mi nìyẹn.
Mọ́mí Mariam.
Ó máa ń lérí ògùn sí mi ni.
Mọ́mí Mariam.
Ṣe máa ń lérí sí mi ni dáàdi, mò ń gbọ́ ṣá, mò ń gbọ́, mò ń dá yín lò. Ó máa ń lérí sí mi ni.
Ó ti tó. Ah, mọ́mí Mariam, ó ti tó. Bàbá, ẹ ṣe dáadáa. Ah. Ẹni ẹ gbogbo ohun tó ti tójú ẹ ti rí náà, ẹ kìí ṣe pé ẹ kàn kí gìrì bẹ́ẹ̀ pé kó máa padà bọ̀. Á tù ú ni, á tù ú ni. Yóò tó bá wù á wà á tù ú, á bá a sọ̀rọ̀, yóò mọ, á bá a sọ ìdí tí ó tó fi yẹ kó padà síbẹ̀ yẹn ńlá á bá a sọ. Kìí ṣe dandan kó padà síbẹ̀.
Ọmọ lérí.
Dandan kọ́. Wọ́n yẹn fẹ́ra yàn dandan. Tó bá sọ pé kò òun ò fẹ́ mọ́, ẹ̀ fẹ́ra yín mọ́, kò sí ní téèyàn ó ṣe. Ẹ ti gbọ́. Mọ́mí Mariam.
Sáà mo ń dá yín lò sà, mo ń dá yín lò.
Ẹ lọ kó àwọn ọmọ yín kẹ́ máa tọ́jú wọn. Ọmọ kóbìnrin ni òun máa wá òun máa wá yọjú síbẹ̀ ká máa fún yín lówó.
Ṣe ẹ Ẹ jọ̀ọ́, Dádì, dádì, Dáàdì, ẹ máa gbọ́ mi. So àwọn ọmọ méjèèjì ni mo lè kó, mi lè gbé yẹn lọ, mi lè gbé yẹn lọ síbi.
Níbo lẹ wá gbé Mariam sí?
Kò possible Kò possible kí n gbé yẹn lọ sí ibi tí mo wà. Kò possible kí n gbé yẹn lọ bẹ̀sà.
Níbo lẹ gbé Mariam sí?
Ẹ̀yin náà ẹ bá mi gbọ̀rọ̀ yẹn rò. So kò possible kí n gbé yẹn lọ o, kò possible, tó yí pé kọ́mọ yẹn tó dìbà yẹn, mo dábọ̀ rẹ̀, mo sọ fún òní kò gbà láàyè sí mi lẹ́nu. Ọmọ yẹn kò bá tí rí bó ṣe yẹ. So mi lè gbé yẹn lọ.
Ẹ ọ̀ya. Bàbá Bàbá àti mọ́mí Mariam.
Mi lè gbé lọ. Mi lè gbé lọ.
Mọ́mí Mariam, dáàdi Mariam.
Mo ń gbọ́ yín sà.
Ṣẹ́rí.
Mo ń gbọ́ yín sà.
Túndé, ẹ̀yìn ọmọ yẹn, Mariam yẹn, ẹ mú wa dé ilé yín, á rí bó ṣe rí. Àwọn hóòmù tí wọ́n ń gbarú àwọn ọmọ báwọn ó wà tí á dẹ̀ jọ wọ ọ̀nà tẹ́lẹ̀ gbégbà tọmọ yẹn ó fi wà ní àkàtà wọn. Ṣùgbọ́n dandan ni fún yín, ẹ̀yin méjèèjì, bí tán bá bá yín gbọmọ yẹn, dandan ni fún yín kẹ́ ẹ máa lọ yọjú sí i, tẹ́ sì máa lọ fún un ní nǹkan bẹ̀. Ṣé ẹ fara mọ́ yùn? Ẹ sọ̀rọ̀. Mọ́mí Mariam ńkọ́?
Yes, mo fara mọ́ ṣe.
Ṣùgbọ́n Ẹ́?
Ọlọ́run tó tẹ̀ yín lọ sí.
Sọ̀rọ̀.
Ah, èwo ń ti yín bàbá ẹ?
Faramọ́.
Bàbá, ẹ sì nífẹ̀ẹ́ wọn.
Nífẹ̀ẹ́ rẹ̀.
Mọ́mí Mariam, mọ́mí Mariam.
Ṣá, mò ń dá yín lóhùn, ọkùnrin mi.
Ìfẹ́ bàbá yìí ní ẹ mọ̀ kígbà tá a bẹ̀rẹ̀ ètò, wọ́n ti náwó òfẹ́ fún yín ní eré ètò ní ìsìn gbogbo ayé lọ.
Mi ò fojú di yín, daddy wa, mi ò fojú di yín wàláì, bọ́ ó ti sú mi ni. Ó ti sú mi.
Ẹ wá ẹ wá gbọ́ mi, ẹ gbọ́ mi.
ò àlejò gbé mọ́.
Ṣe rí iṣẹ́ iṣẹ́ Ẹ máa gbọ́ mi, iṣẹ́ tẹ́ ẹ bá ṣe
Àlejò gbé mọ́.
Iṣẹ́ tẹ́ bá ṣe, síbẹ̀ ẹ̀ ń ta, kí lẹ̀ ń tà tẹ́lẹ̀?
Mo ń ta provision tẹ́lẹ̀.
Provision. Tí wọ́n bá dá yín lókoòwò, tẹ́ ń tajà yín, tí wọ́n dẹ̀ gbàlé fún yín, ẹ sì lè gbé ìgbésí ayé rọrùn.
Daddy, ẹ wò.
Mummy.
Má tọrọ nǹkan kankan, kò lè possible.
Kí ló dé?
Kí n kúrò níbi ọ̀dọ̀ ọkọ tí mo sẹ́yìn pé mo ti sọ òótọ́ ọ̀rọ̀ fún yín pé kò sí mi ìfi nǹkan kan pamọ́. Kò lè possible kí n kúrò níbi tí mo wà kí n wá padà síbẹ̀.
Nísìnyí.
Kò lè possible mọ́ sà, kò lè possible mọ́ sà o, kò ṣeé ṣe bẹ́ẹ̀ o.
Kò sí wàhálà.
Kò ṣeé ṣe bẹ́ẹ̀ sà, ẹ dákun, ìjọ tó lọ.
Síbi Àwọn tó bá fẹ́ rí àwọn ọmọ wọn tẹ́ ẹ bá kó sọ́dọ̀ nǹkan, bó ní ó ṣe bí ní ó ṣe máa jẹ́?
Yóò mọ send owó oúnjẹ àwọn ọmọ ni.
Tó bá fẹ́ rí wọn kọ́?
Àǹtí rẹ̀ ó lọ mọ ni yóò mọ kó wọn lọ ṣàláò, ni yóò lọ ni wọ́n jọ mọ ríra wọn bẹ̀, yóò mọ káwọn ọmọ lọ tàbí kọ́ mọ kó wọn lọ ṣọ́ọ̀pù kọjọ mọ ríra wọn bẹ̀.
Owó tí bàbá náà ẹ máa ti kó inú pọ́ọ̀sì.
Ah, mi ò gbé pọ́ọ̀sì dání.
Mo lè á kó sí. Bàbá náà fún yín, ẹ sì kó, ẹ sì lẹ́ẹ̀ nífẹ̀ẹ́ wọn, ẹ nífẹ̀ẹ́ wọn. Ẹ
Mi ò kó owó nìyẹn.
Ń dà. Ẹ ṣá bá ń ṣá ẹ̀yin lọ́nà fún èwo ni kí ni bàbá ṣé kán máa kó lọ sínú yín, ṣé ọkàn yín mọ́ sí i?
Mi ò fẹ́ o.
Ọmọ àkọlà.
Sáà, ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo fẹ́ tọrọ nǹkan kankan. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣé ẹrẹ́ni tá ń wò yìí, ṣé ẹrẹ́ni tá ń wò yìí, àròkà rẹ̀ ó ti pọ̀ jù o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún un, ẹ bá mi, mo fẹ́ Ọlọ́run bá mi, mo fi bẹ́ẹ̀ ni Ọlọ́run bá tó náà ìjọsìn fún, mo fi bẹ̀ ọ́, mo fẹ́ dà ìyá rẹ̀ bẹ̀ ọ́. Mọ́ rojọ́ mi ẹni, mọ́ rojọ́ mi káàkiri mọ́, mọ́ rojọ́ mi káàkiri mọ́. Ẹjọ́ tó ti ń rò ó ti pọ̀ jù. Mọ́ rojọ́ mi káàkiri mọ́.
Tani mo rojọ́ fún?
Má ro ẹjọ́ mi káàkiri mọ́. Mo ń sọ fún ẹ, tí nǹkan bá ṣe mí, màá gbéra mi kọ́ ẹ lọ́rùn o, torí pé àròkà ju ògùn lọ. Mọ́ ro ẹjọ́ mi káàkiri mọ́. Kò síbi tó rojọ́ mi dé, kò síbi tó rojọ́ mi dé. Mi ò bọ ọjà, mi ò fèsì ẹ pẹ̀lú jà. Àfẹ́ra wa mọ́, àfẹ́ra mọ́ wa mọ́, kò jù báyẹn lọ.
Jókòó sọ́dọ̀ àwọn ọmọ ẹ.
Kò jù báyẹn lọ, kò sí nǹkan tó kàn mí, gbogbo ìyẹn ò kàn mí.
Ẹ wo, àti yẹn lè débi kan o, tẹ́ ẹ bá fẹ́ra yín mọ́, kò sí wàhálà o.
Bó ṣe jẹ́.
Ṣùgbọ́n ohun Mariam Mọ́mí Mariam, tó bá dàárọ̀ la, ẹ̀yin méjèèjì ẹ tẹ̀lé èèyàn staff wa láti délé yín, á mọ bí Mariam ṣe rí, á dẹ̀ mọ ìgbésẹ̀ tá a gbé lórí ti Mariam.
káàkiri.
Ṣùgbọ́n àwọn ọmọ méjèèjì Á délé yín.
Ó mú fọ́tò rẹ̀ dání.
Ṣùgbọ́n ọmọ méjèèjì ti bí, ìkejì àti kẹta, bàbá ṣé kó wà lọ́dọ̀ rẹ̀?
Ó lọ school lọ́dọ̀ mi.
Nítorí ẹ̀yin méjèèjì kan, nítorí Mariam nìkan lẹ́yìn méjèèjì fi ń sáré káàkiri báyìí. Ẹ̀yin ò fẹ́ gba Mariam sọ́dọ̀, òun náà fẹ́ gba Mariam sọ́dọ̀.
Àwọn ti jẹ ṣojú rẹ̀ ní àwọn ọmọ yẹn sí nínú school lọ́dọ̀ ti tèmi. Ẹ̀ sanwó school ni ní ọ̀dọ̀ wọn bẹ́ẹ̀. Wọn bẹ́ẹ̀ ni.
Mọ̀ pé àwọn Mariam o, another, ok, mọ́mí Mariam.
Sá.
Ẹni kò possible báyìí.
Bẹ́ẹ̀ ni, kò ṣe mí lè padà sẹ́yìn mọ́.
Àwọn dájẹ́ ti bá a parí ẹ̀.
Ìfojú di wàláì tàláì sọmọbìlà wà sí mi lè padà sí bẹ́ẹ̀ mọ́. Èèyàn ò lè fagídí ṣe nǹkan tí nǹkan tí èèyàn ò fẹ́, èèyàn ò lè fagídí ṣe.
Kò possible. Kò possible.
Tí mo bá ní mo gbà, tí mi ò bá, tí ò bá dénú mi, bí ojú kílẹ̀ máa fi wò mí.
Ojú aláìda ni yín.
tẹ́ bá padà. Bẹ́ẹ̀ ni sà, nítorí ẹ̀ mo fi sòtọ́rọ̀ yìí.
Ẹni ò possible mọ́.
Kò àjọ pa àjọ fẹ́ ra wa mọ́, ọmọ tí ń bẹ láàrin wa kájọ mójútó.
Ok.
Ṣe jẹ́ nìyẹn.
Wọ́n ti ní ò possible o, kò sí wàhálà. Ṣùgbọ́n lórí ti Mariam ńkọ́, àjọ tọ̀ ni.
Bẹ́ẹ̀ ni sà.
Àtàwọn méjì tó kù.
Ẹ ti là wá lọ́yẹ̀ pé bá a ṣe máa ṣe, á dẹ̀ mọ bá a ṣe gbé gbèsè. Ọlọ́run bá mi kún ẹ̀yin náà lọ́wọ́.
Àmín, àmín. Ẹ̀sìn ṣe rí ẹ̀yin ọmọ Nàìjíríà àtàwọn bíi àwọn couples yìí, wọ́n wọ àǹkó ni, inú wọn ò jọra wọn. Gbogbo àwa tí a bá sì ti fẹ́ marry, ẹ jọ̀ọ́, ẹbí mi dá o, family mi dá o. Ìyá yìí náà sẹ́lẹ̀ kan o, ìyẹn lè wà ní family house kan tó yẹ kí láti family house yẹn lẹ́ẹ̀tì kó lọ lé yín. Ṣùgbọ́n out of that, ìyẹn ò common, kò pọ̀. Èyí tí máa ń padà á dàrú ló pọ̀ jù. Àwa rọ̀ yín, abẹ̀yìn, arọ̀ yín, abẹ̀yìn, bẹ́ẹ̀ bá ti marry, ẹ̀gbàlẹ̀, torí àkókò báyìí ni o. Ọlọ́run ó ṣàánú fún wa.
Àmín.
Mọ́mí Mariam.
Ṣá.
Ẹ̀ǹdínlẹ̀, á pàdé ní ìta. Túndé, join wọn. Daddy, Ọlọ́run á kún wa lọ́wọ́.
Àgbègbè sẹ̀ lórí ẹ̀.
Yes, sir.
Ẹ ṣeun. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ bọ, ẹ káalẹ́ ọmọ Nàìjíríà, ẹ káalẹ́ Àgídìgbò.
Yes sir, orúkọ yín sà?
Orúkọ mi ni Abíọ́dún Ọládélé.
Ọmọ bo ni yín?
Ọmọ Ìbàdàn pọ́nbélé lè Mí.
Ọmọ Ìbàdàn pọ́nbélé ni yín. Àtọ̀tún àtòsì.
Pọ́nbélé ni.
Pọ́nbélé, agboolé bo?
Agboolé Akọ̀ǹkọ̀.
Akọ̀ǹkọ̀.
Ló wà ní Total Garden nìbàdàn.
Ibẹ̀ gangan ni yín.
Ibẹ̀ ni.
Wàá wàá wàá, àbá mo rí dùnú lára yín, kódà wọ́n hàn lójú yín.
Mo tún dúpẹ́, mo dúpẹ́.
Ẹ́.
Mo tún dúpẹ́ lọ́wọ́ Àgídìgbò náà.
Tó dúpẹ́. Bàbá, bó ló ti ṣẹlẹ̀ gan? Ṣé ẹ̀jọ́ gbé àti ìyá rẹ̀?
Àjọ ń gbé tẹ́lẹ̀ ni.
Kí ló ṣẹlẹ̀ gan?
Wọ́n bá ti di pé mo kàn wáṣẹ́ lu Èkó ń tèmi nígbà tó pilot ni mí, mo bá ní kí n wáṣẹ́ lọ.
Pilot?
Ọkọ̀ ni mò ń wà.
Driver.
Driver, ẹ máa gbọ́, driver ni mí. Mo bá ní kí n wálé ni mo bá ti mo ti dá bẹ́ẹ̀dì méjì, wọ́n ti kẹ́rù lọ. Ah, kí ló ń ṣẹlẹ̀ láì sí pé mi rẹ̀ ìyá jà, wọ́n ti kẹ́rù lọ ọjọ́ ọ̀sán. Bó ti dé ni bá rí pé n ò rí ọmọ mi, n ì rí ẹnì kankan. Mo wá béèrè pé nbo ni wọ́n ń bọ̀ àwọn ọmọ yìí lọ, ń bọ̀ níyàwó mi lọ. Wọ́n ló ti lọ òde ọ̀sán, ti kó lọ òde ọ̀sán. Ah, wọ́n dà ó dà níbo wà níbẹ̀. Mo bá wà débẹ̀, mo bá ọmọ mi kò tó jọ bí ọ̀sẹ̀ kan, mo bá padà dé, mo ṣe tó yẹ kí n fún wọn, mo lé mi tó ń padà lọ o. Nígbà tí màá tún padà délé, mo bá rí pé ìbá kan ìrọ́mọ lẹ́yìn rẹ̀, ìrẹ́lẹ̀ ìrí òun gangan, ìrọ́mọ ọkùnrin tó pọ̀ sẹ́yìn. Mo wá dákẹ́, mo sá gbà ká mú. Ó wá dijọ́ kan níbi ìlú Péjú ní Ìbàdàn, ìgbà yẹn wọ́n ń pa wèrè, wèrè tí ń gbọ́mọ. Wọ́n bá pariwo pé wá wo wèrè tó pọ́n mọ́ o. Mo pa sáré lọ bẹ̀. Nígbà máa débẹ̀, rí ìyàwó mi.
Wow, ṣé ok, wọ́n ní àbísínwín?
Ó ní ṣọ́ọ̀ṣì kan lọ́lọ́ tó ti lọ gba mágbára tó lọ gbà lọ́gbà lókó bá ní. Wọ́n bá mo bá sáré pé wọ́n gbé. Mo ní wẹ̀rẹ̀ kan lélẹ́yìí, ìyàwó tèmi, ọmọ mi tẹ̀sí Samuel sọ pé dádì mi, dádì mi. Mo kàn yọ ọmọ lẹ́yìn rẹ̀ ní jámà lọlé. Mo bá mu délé. Nígbà délé, mo bá béèrè pé mo ní Deborah wà. Ó lóun ò rí mọ́. Ah, ò rí mọ́. Mo sá gbàgbà, mo sì wà mọ́ bàjá nígbà mo tọ́kùn bẹ̀. Mo ní ìrí kò kú náà. Mo sá ní ọkàn gbàgbọ́ yẹn láti bíi 20 years. Mo sá wò pé ah, sọmọ wa ti kú ni.
Ìyẹn ọmọ tó jókòó tì yín.
Sọmọ ti kú ni, àbó ti àbó sọnù ni, àbí kí ńgbà ìyàwó làábì léèrè.
Samuel wà lọ́dọ̀ yín báyìí?
Àwọn ti wà lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àǹtí rẹ̀ lẹ́kọ̀ọ́.
A jẹ́ pé òun nìkan lẹ rí gbà yẹn.
Òun nìkan ní ìrí gbà yẹn. Mo wá wò pé ah, kí ló ṣẹlẹ̀, níbo lọmọ mi wá wà?
A jẹ́ pé bí ẹ́ kí lẹ sọ? Ok, ẹ̀yin lẹ kọ́, ẹ̀yin lẹ kọ́ lọ́kọ àǹtí rẹ̀.
Ẹ yo.
Ṣé bọ́kọ àǹtí rẹ̀ lẹ́yìn? Ṣe mọ́ tó wọ́n tó kú? Now, ìgbà tí ọmọ yìí tí wọ́n ti tọ́, ẹni tó mọ́ ọmọ yìí ti mú ọmọ yìí tí wọ́n tó lọ sùn ọ̀dọ̀ wọn, ìgbà yẹn ni màmá àti Samuel ti padà wá síbàdàn.
Wọ́n wá bàdàn.
Lẹ́yìn fi padà rí wọn.
Ẹ mo fi rí wọn.
Lẹ́ẹ̀ fi padà rí Eléyìí lẹ́yìn wọn.
Mo wà lélẹ̀ lẹ́yìn wọn.
Ẹ wá gba Samuel sọ́dọ̀.
Mo gba, mo wá mú Samuel.
Ó wà lọ́dọ̀ àǹtí rẹ̀ báyìí. Láti ìgbà yẹn lẹ̀ ti rí ọmọbìnrin mọ́.
Mo ti rí eléyìí.
Ẹ wá ẹ tọ́ni ìyá wọn wá padà wá sọ́dọ̀ yín ní bá ṣe gba Samuel lọ́wọ́ rẹ̀?
Ó padà wá o.
Àwọn náà lọ.
Mi ò mọ ìlú tó tún lọ gan. Bẹ́ẹ̀rù rẹ̀ gbogbo ìjọ kan tó bá kó ó lẹ́yìn òun kó gbogbo bá aṣọ tó ń aṣọ ọmọ tó ń kó wá, mo sáà ń wò ó sì kó gbogbo ẹ̀ lọ.
Ṣé wàá gbọ́ pé wọn ò sí lókè ìpẹ̀ mọ́?
Mo gbọ́.
Ẹ mọ̀ gbà tí wọ́n jáde láyé?
Mo gbọ́.
Ẹ sì débẹ̀?
Èmi ìdíbẹ̀ orí Èkó lèmi wà. Mi ò dọ̀ ńgbà mo dé, mo gbọ́ pé ìyá àwọn ọmọ ti kú láyé kòró yẹn. Sẹ́yìn pẹ̀lú nǹkan kò lè jáde láyé kòró, mo lè jáde lálẹ́, àlè jáde, àlè wà nìkan kan káàkiri, wọn ò gbọ́dọ̀ jẹ́, wọn ò gbọ́dọ̀ rí wa.
Ẹ wá, ẹ fẹ́ sọ̀rọ̀, ẹ máa bọ̀, ẹ wá sọ, ẹ wá sọ, ẹ wá sọ. Ọkọ Táyé tí àwọn ẹ kọjá, ẹ kọjá, ẹ kọjá.
Ọkọ Táyé lélẹ̀.
Ọkọ Táyé ni wọ́n, àwọn ni wọ́n comment ní ọjọ́ Wednesday wípé ọmọ tó ń sọ̀rọ̀ yìí o, àbúrò ìyàwó àwọn ni. Ẹ já gbọ́ lẹ́nu àwọn náà, wọ́n ní nǹkan kan láti sọ. Ẹ wá súnmọ́ wájú ni o, wọ́n máa ń gbẹ́nu sí máìkì láti Gidigbo ni. Ẹ wo, ẹ bá ń tún sún wọn síwájú dáadáa kí gbogbo àgbáyé ó lè gbọ́ yín. Ẹ wo, ẹ gbẹnu sí báyẹn, ẹ gbẹnu sí. Gbogbo ọmọ Nàìjíríà ń gbọ́ yín. Ẹ kàlẹ́, orúkọ yín sà?
Orúkọ mi ni Ọlátúnjí Ahmed Ọláìdé.
Bàbá, ẹ mú e jókòó.
Mo gbẹnu sí yẹn, bẹ́ẹ̀ náà ṣe gbẹnu sí i.
Orúkọ mi ni Ọlátúnjí Ahmed Ọláìdé. Mo jẹ́ ọkọ Táíwò tó jẹ́ ìbejì ẹ̀gbọ́n Deborah tí a rí yìí. Mi sì ń sọ pé mi ò ní sọ̀rọ̀ tẹ́lẹ̀ bẹ̀tẹ̀ àwọn kan mo fẹ́ clear torí ìyá ti dèrò ọ̀run sìn, kò yé yín. So àkọ́kọ́, Samuel tó láwọn gbà yẹn, mi ì sì fẹ́ ìyàwó mi gbà yẹn o, bọ̀ ìyàwó mi tó jẹ́ ẹ̀gbọ́n tiẹ̀ tó àwọn kọ́ ni ìyá yẹn bí àwọn ìyàwó mi fún.
Ìyẹn àwọn twins yẹn.
Twins yẹn. So Samuel àti lè náà bí fún wọn.
Bàbá.
Bàbá. So Samuel yẹn, ọdún kan pé náà ló lódòdó tí ìyá fi gba Samuel padà, kò yé yín sí. Lẹ́yìn ìgbà tí ìyá padà wá sí Ìbàdàn tán sọ yẹn, kò sí bá wọn lọ gbàgbára kan church, wọn náà lo òkè ẹ̀mí. So bọ̀ wọ́n ti lo ẹ̀mí yẹn, ẹ̀mí ọ̀dà pé ẹ̀mí 7 days wọn máa ń lọ yẹn, kérúbù ni. Bọ̀ wò church tán ti lo ẹ̀mí yẹn, àwọn church yẹn mo kò wọn kì í ṣe original church. So wọn ò lè tù wọn lára dẹ́ pé mo ò tù bọ̀ wọn ò rárá yẹn tù wọn.
Wọn ò tù wọ́n dáadáa, ó wá yí sí nǹkan míì lára wọn.
Nǹkan míì kò sí pé bóyá wọ́n ṣe báyẹn. At least mo máa ń, èmi àgbà tó sì fẹ́ yàwó mi ní, that was 2013, a sì máa ń lọ bẹ̀, wọ́n máa wá sọ́dọ̀ wa tí wọ́n á dáná everything. Kò sí pé bóyá wọ́n ṣe báyẹn. Àwọn náà dẹ̀ tó tọ́jú Samuel so dáadáa. Nígbàdàn ọ̀dọ̀ wọn ni Samuel gbé dáadáa dáadáa. Ọ̀dọ̀ during the COVID-19 yẹn náà kú. So bọ́dẹ̀ ṣe kú, ìgbà tó máa kú gan, ibi tá a tún gbà fún ọ lẹ́kọ̀ọ́ lọ́dọ̀ kejì ìyàwó mi yẹn, Kẹ́hìndé, hospital yẹn náà kú sí. So bí COVID-19 ṣe wà tó, àfi mọ́tò gbé wọn láti bẹ̀, a gbé wọn wá sí Ìbàdàn. So a dẹ̀ sí wọn. So kó agbé bóyá pé bóyá wọn gbàgbára tàbí bóyá pé kìíní yẹn ni mo fẹ́ clear.
Bóyá wọ́n gbàgbára. Ẹ ọmọ pé kò yé wọn.
Àná pé Bóyá àwọn mú Samuel yẹn, ọdún kan péré ni Samuel tó sì lò tán fi bá kọ̀ ẹ́ kàn sọ pé àwọn ò rí wọn mọ́ ẹ̀ gẹ́ẹ̀tì. Àwọn tó padà wà mú Samuel padà lẹ́yìn ọdún kan tán ti rí Samuel tá à ń sọ yìí. Lẹ́yìn ọdún kan yẹn, Samuel ọ̀dọ̀ wọn ló dàgbà. At least Samuel gbọ́dọ̀ tèmi gangan nígbà wọn fẹ́ yàwó mi, ó sì gbọ́dọ̀ mi kó tó di ká ẹsẹ̀ àrẹ́jì pé kó máa lọ sí Èkó lọ́dọ̀ kejì ẹ̀.
Adúpẹ́, ẹ ṣeun.
Tí mo fẹ́ ní kí n clear nìyẹn.
Èyí tí wọ́n ṣàfẹ́ jẹ́ ká mọ̀ ní wípé kì í ṣe pé bóyá lọ gbàgbára kan àbí nǹkan kan, àti wípé Samuel ó gbọ́dọ̀ wọn, ó gbọ́dọ̀ ya rẹ̀ padà.
Gbàgbára,
Àdúpẹ́. Ẹ̀yìn ah bàbá, ìgbà tí ẹ wá rí wọ́n nígbà tí ẹ dé lánàá, ẹ ti kọ́kọ́ dé. Ah, ojú yín gan jọra, dáàdì ló jọ o, tí o mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tí ẹ kọ́kọ́ rí ọmọ yẹn lánàá, ẹ ti ń sọ fún ẹni tó jọ pé, "Ah, ọmọ tí mo ń wò lọ́ọ̀kan yìí, tọmọ tó wọlé ọjọ́ Deborah o." Wọ́n nígbà tí wọ́n náà àwọn, ah, bàbá ìjọ mi, ẹ wá connect papọ̀, ẹ connect papọ̀. Wow. Hey, mo pé inú ẹ ṣáà, inú ẹ ń dùn gan-an. Àdúpẹ́. Kí ló bó inú ẹ ṣe dùn tó báyìí?
Inú mi dùn gan-an.
Torí O ti rí Táíwò ẹ̀gbọ́n rẹ, ọkọ o ti rí Kẹ́hìndé náà bí?
Inú mi dùn gidi gan-an. Mo ti rí wọn. Bẹ́ẹ̀ni.
O ti rí Kẹ́hìndé náà, o ti rí Samuel náà, o tún ti rí bàbá rẹ.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
O ti rí àbúrò bàbá rẹ. Wow. Ah. Oya, orin ọpẹ́ wo ló fẹ́ kọ?
Mi ò ní omi.
O láìkí orin.
Mi ì mọ orin kọ, bọ̀ mo dúpẹ́ ṣá.
Ẹ́, kí ló fẹ́ sọ? Bá a kọ̀ọ̀kan.
Tí mo máa ra mi o. Èmi tó ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Èmi tó ń fìgbà gbogbo rí àánú gbà o.
Èmi tójú tì rí tójú sí ní tì láéláé. Èmi tọ́pẹ́ tọ́ sí Ẹ̀yà àwọn àkópa kò tó àgídìgbò náà, ọpẹ́ tọ́ sí wa.
mọ́ ara mi. Ọpẹ́ tọ́ sí wa.
Pé ọ̀pọ̀lọpọ̀ àwa nìkan kọ́ rédíò ọlọ́ngbógo fún wa ni, kò sì ní gba ògùn pa àtà lálẹ́kẹ̀ àmọ́ òfin dé.
Àmín.
Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa. Àwa tọ́pẹ́ tọ́ sí àmọ́ra wa o.
Àwọn tó fojoojúmọ́ rí oore ọ̀fẹ́. Àwọn tó fi gbà gbogbo ní àánú gbà o.
Àwa tójú tì rí tójú sí ní tì láéláé. Àwa tọ́pẹ́ tọ́ sí Láti 20 years back, ah, a tún wá da ẹbí ọ̀hún papọ̀.
àmọ́ra wa.
Ìwọ nìkan ló dá wà fún odidi 20 ọdún sẹ́yìn. O ò rí bàbá, o ò rẹ́gbọ́n kínní, o ò rẹ́gbọ́n kejì, o ò rábúrò, o ò rí ẹbí kankan, o sì ń dá lu ayé. O tún wá ń dààmú láti 20 years back. Bó o ló ti fẹ́ rẹ́bì rẹ̀? Bó o ló ti fẹ́ mọ̀? Ah.
Ọlọ́run mà dúpẹ́ o. Tí ò bá wá sí Àgídìgbò ńkọ́? Tí ò bá sí Àgídìgbò ńkọ́? Ọ̀nà owó lọmọdébìnrin yìí Deborah ó ṣe gbà láti rí àwọn ẹbí rẹ̀? Ọlọ́run, adúpẹ́ o.
Adúpẹ́ o.
Adúpẹ́ o.
Èmi ga mo
Báwa nìkan kọ́ ló dá òtún dẹ̀ lómìíràn. Olúwa, ọpẹ́ wa pọ̀ púpọ̀ lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run. Àwa nìkan kọ́ ló dá òtún dẹ̀ lómìíràn. Àwa nìkan kọ́ ló dá, ó dá plenty people. Ọpẹ́ wa pọ̀
lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run.
Rédíò Àgídìgbò kan ló dá, ó dá rédíò púpọ̀.
Pọ̀ lọ́dọ̀ rẹ̀ àbí Ọlọ́run.
Rédíò Àgídìgbò kan ló dá, ó dá rédíò púpọ̀. Ọpẹ́ wa pọ̀ púpọ̀ lọ́dọ̀ rẹ̀ o. Adúpẹ́, adúpẹ́. Ẹ ti máa lọ lé báyìí. Ṣé o ti jẹ àmàlà gidi báyìí? Wow, inú ẹ sáà. Ọlọ́run ní bà wá nú jẹ́ o. Ọlọ́run ní bà wá nú jẹ́. Ọlọ́run sì bá wa fi ọ̀run kẹ́ màmá náà, kó bá wọn ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, kó gbàbọ̀ wọn, kó gbàbọ̀ wọn. Adúpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ bẹ́ẹ̀ tí wọ́n pàdé mọ́ títí tálíkì àmọ́ fi dé. Tẹ́kẹ́ bí àwọn kan ṣe ń jẹ̀ràn pé àmàrí lágbájá, bẹ́ẹ̀ náà òun náà ń jẹ̀ràn wọn pé àwọn ò màrá wọn síbẹ̀ náà, wọn sì padà rí wọn tí bèlè ìfọ̀fèrè fún kálùfù wọn fi gbọ́dọ̀ gbọ́dọ̀. Ọ̀pọ̀lọpọ̀ sì tún wà bẹ́ẹ̀ o, tí wọ́n sì ń wá àwọn èèyàn wọn tí wọ́n tí ì bá pàdé.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run, àwa kọ́ la ṣe o, àwa kọ́ o. A dá gbogbo ọpẹ́ yìí, gbogbo ògo yìí, a dá padà sọ́dọ̀ rẹ, a dá padà sọ́dọ̀ rẹ, a dá padà sọ́dọ̀ rẹ. O ṣé o, thank you, bàbá.
Àgbọ̀jà.
Ẹ ti rọ́mọ yín. Ẹ
Mo dúpẹ́ lọ́dọ̀ o, mo dúpẹ́ lọ́wọ́ rédíò Àgídìgbò.
A dúpẹ́ o.
Iléeṣẹ́ ò ní bàjẹ́ o.
Àmín.
Gbogbo àwọn tó bá lóun dìtẹ̀ irú rédíò yìí, ilẹ̀ tí ó lálẹ́ lálẹ́ pé kó rà ló tà àbọ̀ àmì mi yóò gbé wọn mi ni.
Àmín.
Ẹ sàmì dáadáa.
Àmín.
Àmín. Yóò gbé wọn mi ni.
Àmín.
Nǹkan kò ní sẹ́mi ní o.
Àmín.
Kò ní sẹ́yìn òṣìṣẹ́ bẹ́ẹ̀ o.
Àmín.
Iléeṣẹ́ yóò ní jóná o.
Àmín.
Ọmọ tí ilé ò ní sọ̀rọ̀.
Àmín.
Mo dúpẹ́, mo gbé ga o.
Ẹ ṣeun. Ọlọ́run, Ọlọ́run adápadà sọ́dọ̀ Ọlọ́run, adápadà. Ẹ ṣeun, thank you. Oya, ǹdẹ fúnra rẹ, ǹdẹ. O ṣeun, ó dàbọ̀, pẹ̀lẹ́ pẹ̀lẹ́. Ẹ ó ti tó bá wọn.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ náà mọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kọ́kàn. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko àti gbogbo òun tó ń bẹ lókè òkun o, kí wọ́n bá lè máa rí gbogbo ìrírí ayé tó kàn bọ́kì tó lékeka tó tún lékeka lẹ́ẹ̀kan sí tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà mà ní. Ẹ mà ṣeun tẹ́ ń bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Elédùwà. Ire ló tún padà wá bá yín o.